Hi, Ibrahim Yekini Bakari Koleosho, my brother is my name. Today I would like to show you how trading with Pocket Broker can be simple and exciting, all thanks to their inbuilt AI trading mode. AI has already become part of our everyday life and is changing trading too. When people want to start trading, their biggest problem is not always the money. It's either the chart, indicator, or the constant analysis. I've been trading with Pocket Broker for a while now, and they've added AI trading mode, which makes the process more easier. You press one button and the system automatically determines the trade direction and timing. You don't need to constantly analyze charts or worry about making mistakes. AI does the analysis for you and helps you trade better. It is perfect for beginners and also a great assistance for experienced traders. Okay, so guys, let's go now. Can you see? Yes! Can you see that? Yes! This is how easy it is to trade and close a successful trade. AI trade can reach up to 92% plus over 130 assets available for you 24/7. Registration is super easy. Click the link in my description, fill in your details, and don't forget to use my promo code ITELE26 to receive bonuses. If you have been wanting to try trading, but you kept postponing because it looks so complicated, Pocket Broker is there for you to make it easy. Try it today. App kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ CDCare. App yìí, tí ẹ bá ti download ẹ̀ lórí iPhone yín àbórí Android, kò síbi tẹ́ ẹ ti lè download ẹ̀. Níbẹ̀, ẹ lè ra mọ́tò kẹ́ máa san díẹ̀díẹ̀, ẹ ra fóònù, ẹ máa san díẹ̀díẹ̀, ẹ ra fridge, ẹ máa san díẹ̀díẹ̀. Èyí tó fi ń lọ gbà àwìn nǹkan, kí ló fẹ́ máa gbà àwìn fún? Ẹ kò sí nǹkan tó lè rà lórí app yìí and you'll be paying small small with zero interest.
All these names will call you for you all to come back to existence.
Orílẹ̀-èdè wo kákò tí tó wọlé o. Àwọn àwọn ọmọdé ó sùn. Bájọ́ pàṣẹ kò lè fọlọ́run ọba.
Ẹnudúgbò gbọ́ olúgbọ́ gbọ́ olúgbọ́ kìíní àfọ́kẹ́lẹ́ o. Bẹ́ẹ̀ rẹ̀ sà yí àrẹ̀ sáyé yẹ̀yẹ̀ wọ́n fi fi yẹ̀yẹ̀ sọ́gbà. Bẹ́ẹ̀ ni yẹ kókó òbí dàgbà wọ́n dàgbà tán wọ́n di gbọ́dọ̀ bá ní wọ́n dín yín lẹ̀ lọ́gànjọ́ owó. Ẹ̀yin nà kẹ́ wọ́n tún bá ẹ̀yin nà.
Ẹ má jẹ́ kí n kábàámọ̀ oore tí mo ṣe. Oore ni mo ṣe yìí. Yes, I am just an ordinary man with special wisdom and full of mystery. Ẹ má jẹ́ kí nǹkan kan ṣe èmi àtọmọ mi. Ẹ má ṣe nǹkan kan fún wa.
Ẹ bá mi kọ́ lè sọ. Ayọyọ ìwọ sáré ẹ bá ẹ fojú olóore lẹ́ẹ̀ mọ́ sáládà. Wọ́n ìná.
Kọ́lé ọ̀sán o, wọ́n ti burú jù ń tẹ̀mí o. Mo rántí lérú.
Lódì lódì torí àwọn tí wọ́n ń sáfà kámádì lódì lódì, ìrè wọn dòdì àlè dé bá wọn.
Àṣẹ. Ifá ní gbúrúgbúrú gbọdọmọ gbèdémọ ní tòṣù pélémọ jámbébé jámbébé.
Ifá ní gbúrúgbúrú gbèdémọ gbèdémọ ní tòṣù pélémọ jámbébé jámbébé.
Adíá fún bí ojú mi tó àbùkù bí ẹsẹ̀ mi ń rè.
Adíá fún bí ojú mi tó àbùkù bí ẹsẹ̀ mi rè.
Ǹjẹ́ má tì mí mọ́ yàrá ìwọ orí mi.
Ǹjẹ́ má tì mí mọ́ yàrá ìwọ orí mi.
Ibi ojú mi tó ẹsẹ̀ mi kàṣà ìdé bẹ́ẹ̀.
Ibi ojú mi tó ẹsẹ̀ mi kàṣà ìdé bẹ́ẹ̀. Àgò ẹ̀fọ̀nálẹ̀ jọmọ lọ́nà orí mi lọ. Ẹ̀fọ̀nálẹ̀ ọ̀ká ní bá bẹ̀ lọ́nà ẹ̀fọ́ kábìrì pápá kiri pápá kiri pápá èrè ní bá bẹ̀ lọ́nà ẹ̀fọ́ yòówù ní pàpà kiri pàpà kiri pàpà. Ẹ̀fọ̀nálẹ̀ ẹ̀jẹ̀ bá wọn lọ́nà orí mi lọ. Ẹ̀fọ̀nálẹ̀ orí àgò.
Hello, bàbá Fákúnlé.
Ọmọ mi, bó o ní ṣóṣùn obìnrin o.
Súnmọ́bì kẹ̀, àtijọ́ tí mo ti kúrò lọ́dọ̀ yín ìsúnmọ́bìn mo wà ń sẹ́líbẹ́sì ni. Èèyàn ń gbogbo ṣe yóò tún mọ́ wá bẹ́ẹ̀ ni.
Ó dà báwọn. Àṣejẹ́ ńkọ́?
Ó wà níbí.
Ọ̀yá.
Mo ti gbé wájú.
Jókòó tì. Ọ̀yá, mú sìnáàpù kó o fi banú.
Sinapu? Ọtí?
Bẹ́ẹ̀ ni.
Jésù mi ò ní jẹ́. Ah, bàbá, ebi ń gbà mo wọ́dọ̀ yín, mo ṣàlàyé fún yín. Mo ní Kírísítẹ́nì ni mí, mi ń mọtí. Bí mo ṣe wà mí pa ṣọ́ọ̀ṣì jẹ, ìṣòru ni, ìsọjí ni, kò sí èyí tí mo mọ́ pa jẹ. Kí wàá mọ̀ mọtí. Ah!
A jẹ́ pé ò fẹ́ lówó nu.
Bàbá, ẹ jẹ́ ń lomi.
Omi bọ́ o. Sìnáàpù lẹ́rọ rẹ, ó yá, gbẹlura.
Ó dáa, ó dáa, ẹ ní báyìí, ẹ jẹ́ sáré lọ, ń lọ rà nísìn.
Ó dáa. Ṣé bólógùn ṣe ní ọ̀sá o?
Ó dáa, sinapu. Ha, tólúwẹ̀ bá lọ yókù tó jásì jẹ́ ńkọ́? Sinapu, sinapu, sinapu. Yẹmi o, ṣé ní fọ́rẹ̀ mi jẹ̀sà lásán yìí báyìí? Ah! Bàṣírà, Bàṣírà, Bàlìkì, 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 Bàṣírà, bò ní.
Bọ̀dá Bàṣírù tó máa fẹ́ ń bà tán mọ́tò ní nǹkan tó fi ń bà.
Wọ́n sọ bẹ́ẹ̀ mọ́. Tíyẹn kó bá tiẹ̀ wá wọ́ọ̀sì mi, ìwọ tó fi mékọ̀pù bo èélá mọ́lẹ̀. Ẹ ń bá rí ọ̀rọ̀ pé ó lè di ni wọ́n ní mọ̀ pé ó kálé yín ni. Ìwọ sọ̀rọ̀ sí mi, òun wọ́ọ̀sì mi tó bá yá kó ló lórí ọkọ.
Ẹnu òṣì náà ni, ṣẹ́yìn mọ̀ pé owó náà fi máa ṣọkọ obìnrin ni?
Ṣé wọ́n wà á mọ̀ pé owó náà fi ń ṣayọ ọkùnrin náà ni? Ẹ tó lọ fèsò lu mú. Ṣé ẹ̀yin ọmọ yìí ẹ̀ ní sẹ́ẹ̀sì, ẹ̀ lójú inú ni? Jẹ́ ń gbé ọ débẹ̀, owó mi ti fẹ́ dé. Tá a bá fi rí 3 days, three, one, two, three, three ti pọ̀ jù. Tá a bá fi rí 1.5 days, owó ti dé. Ẹ lọ bá list gbogbo àwọn landlord tó ti kú ládùúgbò yìí, mo fẹ́ ra lé wọn lọ́wọ́ àwọn ọmọ wọn. Mo fẹ́ kọ́lé epo mẹ́fà, hòtẹ́ẹ̀lì 17. Owó tí ń bọ̀ mọ́ láòdù gan mọ́ ní. Ẹ mọ̀ sọ fún yàn, mo fẹ́ já Lambo.
Ẹnu pọ̀.
Lambo green, táyà black. Tí màá ti wá lọ́yọ̀ mọ́ ní Lambo green, táyà black, Lambo green, táyà upgrade fẹ́ báyé mi. Ẹ̀yin ọmọ yìí, kẹ́ ẹ lè mọ̀ pé owó ti dé, ṣé ẹ wà sọ́dọ̀ mi lálẹ́ yìí kí n jẹ yín láwìn tó mi bá ti dé yín make payment.
Ẹ̀yin àti ta ni? Ohun yìí ni kò rán ẹlẹ́dàá yín.
Tọ́lọ̀ bá yẹ kó wọ ẹlẹ́dàá mi. Abẹ́wò àgbà mi lọ́wọ́ àwọn ọmọ yìí. Níwọ̀n tó yẹ kó mọ̀ gbàdúrà sọ́lọ́ kọ́lọ́ ń jẹ́ kí èmi wù ọ́ nígbà tó wò mí bá dé tán. Ṣé ẹ ráwọn ọmọ yìí? Ìwọ tí ẹ̀kọ́ gan, ọmọ tó wọ black yìí ló dùn mí fún jù. Kẹ̀lẹ́ ìpò náà ṣókì, òǹgò ṣókì. Torí bíi capital letter B, black black nínú òrùn búkú. Kò tún nídìí tólú ẹ̀ bá fẹ́ gan sìn tó mi bá dé BBL ní ọ̀kan lọ́mọ ṣe fún ẹ. Mo fẹ́ lọ Lẹ́kì. Mo fẹ́ lọ gbé àwọn ọmọ tó ní fún ẹ̀ka lẹ́yìn tó ń lé wọn. Sẹ́yìn ò lè kọ́lé sójú títì gan ni ìkàrà alẹ́ ẹbẹ̀ yẹn máa dá ìfàtí títì ń dá ìfàtí ẹ̀.
Òun rèé, owó. Bẹ́ẹ̀ni.
Àjọkẹ́, ọ̀rọ̀ a máa mú lówó lójú o.
Ó dáa.
Ìwọ tó ní fáànù ṣọ́ọ̀bù tó gbé fáànù sójú tó wá fi mú lówó lójú. Sórí lẹ́yìn 3,000 yìí mi ò tún ná náírà mọ́, pounds and dollars mo fẹ́ mọ̀ ná. Gbà.
Ẹ jẹ́ bá yín mú láìlọ́run wá.
Àwa wá wá nídìí ọ̀rá wá.
Kí ló ṣẹlẹ̀?
Ń bọ̀, one, two, three, ṣọ́ọ̀bù mẹ́ta. Ta ló láwọn ṣọ́ọ̀bù yìí?
Kí ló dé? Àǹtí mi ló ní. Kí ló ṣẹlẹ̀?
Àti lónìí bí?
Bẹ́ẹ̀ni.
Ẹ fún mi nọ́mbà tí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo fẹ́ ra bí ni.
Ah, ẹ fẹ́ ra bí? Fún kí ni?
Ẹ wá, kì í ṣe pé bí èmi náà rò pé mo fẹ́ rà. Ó pòṣe mọ́ mi. Ìwọ ọmọ tó ibi ètò fi sọ́ọ̀kì tírélà yìí, ó pòṣe mọ́ èmi. Ọmọ tó fi tàtú kọ́ bá gbẹ̀rẹ̀ bí, ó pòṣe mọ́ lówó. No wàhálà, Ọlọ́run ò sọ pé ó jẹnu owó ni. Mádéníyàn, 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 níwòyí ọ̀la Mádéníyàn.
Excuse sir, excuse sir. Ah, ẹ rọra sà.
Jó dọ̀tún la tó wá fẹ́ tọ́ owó lọ́wọ́.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo ṣẹ̀ parí níbẹ̀ ṣe rí mi, mo ṣẹ̀ṣẹ̀ kó dé àdúgbò yìí ni. Àmọ́ n tó wá rú mi lójú ni pé bá a ṣe délé àwọn ọmọ mi ajá, wọ́n sọ pé ká lọ gbé láńtà wá. Èmi sì rè ìyìn lè kọ̀pẹ́, wọ́n á ní kí n lọ pa àwọn àmọ̀tẹ́kùn wá kí wọ́n máa gbọ́ gẹ̀dẹ̀ bọ̀. Ìyìn lè dé tọ́ílẹ̀tì. Wọ́n á sọ fún wọn pé tá a bá dé oko wájú nísìnyí, níbo láti rí adìẹ? Wọ́n ní pẹ́pẹ́sẹ́ o, kí n lọ jọ gẹ̀dẹ̀. Èmi rè nísìnyí, ìyìn lè gbẹ́ kànga, wọ́n á ní ká lọ gbé kó pọ́ọ̀tì wá. Ẹ dákun, sẹ́yìn mo pèlú bọ́ ni.
Ó ti yé mi bọ́. Mo dáhùn, mo dáhùn. Bàbá ò sọ fún mi pé ń pàdé àǹjànú. Sáǹjànú kọ́pà wà ní. Aṣọ ẹ̀ ló ti lu yìí, eku tún ti aṣọ àǹjànú. Ìlú Nàìjíríà, ẹ̀gbọ́n, tẹ̀sán òye mi.
Ẹ dákun, iná ni mò ń try àti ṣàlàyé. Ṣé ẹ rí bá a ṣe lọ́dọ̀ Yemọja, wọ́n náà mẹ́rin tó fún Yemọja lóyún. Àwa lọ bá balẹ̀ nísìn, wọ́n náà gbóyún wọn gun ọ̀kadà. Ẹ dákun, sẹ́mi lè jàsáró ni?
Èmi lè
Mo ń gbìyànjú àti ṣàlàyé fún wọn pé èmi ẹ jẹ́lá.
Èmi lè jẹ́lá.
Pẹ́pẹ́sẹ́ o, kí n bá àwọn ọmọ lọ sí ilé ìwé kí n tún kún àtíkè fún. Àwọn ọmọ ilé kéwú sì ní, wọ́n láwọn ò lè mú tọ́mtọ́m.
Èmi máa ń jẹ.
Mo ti ń gbìyànjú àti sọ fún wọn, ìyìn lè gbẹ́ kànga.
Àìlè gbẹ́ kànga.
Ìyìn lè gbẹ́ kànga.
Èmi máa ń gbẹ́ kànga sà.
Bá a nísìnyí, tá a bá dé church, à lè gbẹ́bọ. Bó o láti wá sálù àlà.
Ó sọ̀rọ̀ ẹbọ, mo sọ̀rọ̀.
Adáàrin ọjà, ìyìn lè gbépo wá. Ah, tí mo sọ fún wọn náà nu, wọ́n mi Chinasa nísìn, wọ́n ní lọ wọnú wardrobe, wọ́n ní ìborí ẹja ń bẹ̀.
Èbó mo sì fẹ́ gẹ̀ẹ́tì.
Sọ̀rọ̀ mi ò yé wọn.
Ẹ̀ sáwọn yìí báyìí. Ẹ̀gbọ́n, ẹ tún sọ, ẹ jọ̀ọ́, ẹ tún sọ.
N tó ṣẹlẹ̀ ni pé lọ́jọ́ burúkú tá à ń wí yìí, Àwọn àmọ̀tẹ́kùn náà kọ́kọ́ wá.
Ọjọ́ burúkú tẹ̀. Àmọ̀tẹ́kùn.
Wọ́n á gbé ọ̀gẹ̀dẹ̀ wá, wọ́n ní ká lọ dín tọ́ílẹ̀tì. Èmi kọ́ mo ká kọ́tìn o.
Èmi náà kọ́.
Wọ́n á ní tá a bá délé ẹjọ́, á gbà abẹ́rẹ́. Ẹ dákun, kí la fẹ́ káwọn ọlọ́pàá ṣe nísìn?
Èmi náà ò láìkí abẹ́rẹ́.
Wọ́n á jó yé wọn pé èmi ò lè gbẹ́ kànga.
Èmi náà ò lè gbẹ́ kànga.
Wọ́n á ní kí n lọ kùlùbọ̀. Ẹ dákun, ṣé èmi mo rọ mi òjò ni? Ìyìn tí ra admission o, wọ́n á ní kíníkan kíníkan ká lọ sàgbín. Ẹ dákun, kí lẹ fẹ́ kí n ṣe? Ìkú dọ́dà sí express nísìn, ẹni kí n máa déwé bora.
Ẹ dúró ná. Ìyìn tí ìlò sẹ́ẹ̀, àjẹnúgò létí wàá físìtì mi. Ah, wèrè ni ẹ́.
Ọ̀rọ̀ mi ò yé yín.
Ó ti yé mi. Ìwọ làwọn village people rán sí mi.
Irọ́ o.
Kò ní dáa fún ọ. Olóògùn kúmọ̀ lélẹ̀, olóhùn ẹ̀mọ́ mi òjò. Kò ní yọ.
Bóyá kí n pọ̀ sókè ìrajà àbí?
Oògùn owó ló fẹ́ ṣe. Àṣẹta lásán ní ìpele lọ. Bẹ́ẹ̀ ni, ìjẹkújẹ ìṣe nàmúnàmú ní nǹkan kan o. Ẹ máa tọ́pù ẹ̀, ẹ máa tọ́pù ẹ̀. Wọ́n dé o, alákọ̀wé. Mú kiri!
Ẹgbẹ́lẹ́ yìí.
Ó dé tí ọmọ ríra.
Dà sọ́hùn. Jẹ́ ká mọ̀.
Gbogbo ẹ̀ ní máa ríra.
Ah, mo dákú, ẹ̀ ṣáájò mi, ẹ̀ fàṣejẹ́ mi lẹ̀, ẹ̀ tún já sí náàbù.
Ọ̀yá, kú padà.
Ìkú, ìkú.
Kú padà.
Ah, ah, mo ti kú, mo ti kú. Ah, tọ́lá eléyìí. Bàbá ò sọ fún mi, sáńjẹ̀nù náà ni wọ́n ni. Àǹjẹ̀nù tí ń lo bone straight.
Mo ń jáde lọ lè ní Elédùmarè o. Ìjáde mi kèmí má pàdé àgbákò.
Òun máa jẹ mọ̀ wá lọ bàbá. Má jẹ́ kí n pàdé tó máa jẹ mí o.
Níwọ̀n tó ti pàdé àgbàkọ.
Ó ṣògbè mi. Ẹgbẹ́ ń bò lẹ́gbà wọlé. Ẹjẹ́ lè kú ní àbí báwo bó lẹ́gbà wọlé.
Amọ̀dé máa já.
Èmi ló ń ké sí yẹn.
Ṣé bó mọ̀ mí lọ́sàn-án? Kí ló dé tó tún fẹ́ máa gbéná wojú mi láàrin òru? Ó sì máa béèrè ibi mò ń gbà. Amọ̀dé máa já. Mo wá bọ́ ọ̀sẹ̀ pàdé ni.
Tẹ̀gbẹ́ wo ni o? Èmi ò mẹ́gbẹ́ tàjọ ń ṣe tó wá kó pàdé wá bá mi lé láyé fọ́ọ̀mù mi. Ó ṣògbè mi.
Amọ̀dé máa já.
Ẹ mi ló ń ké sí.
Èmi àtàwọn ọmọ mi àníṣòro ilé. Ilé wa ti gbàbọ̀dé. Nígbà ilé ọ̀hún wá gbàbọ̀dé, wọ́n ń wo ibi tá a lọ, wọ́n á rántí pé à èmi mọ̀mọ́ ta ilẹ̀ yìí fún Amọ̀démájà bíi 1980 ìtì ẹ̀rántí mọ́. Ntí mo wá wá fún gangan ni pé mo fẹ́ kọ́ gbélé rẹ̀. Tó bá ti gbélé rẹ̀ kúrò lórí ilẹ̀ mi, bó jẹ́ kọ́ńtínà lágbára ń bá ká ń gbé bẹ́ẹ̀ àtẹ̀mí àtàwọn ọmọ mi ká máa sùn bẹ́ẹ̀. Gbọ́ngbẹ́ mi bàbá kọ́ńtínà ń wọ́rí.
Òṣogbo mi mọ̀ kó ti dá láwàdà o. Ìgbà wo làwàdà ẹ wá tẹ̀ ẹ̀ bẹ̀ sí nílé báyìí? Gbọ́ná, ìgbà tí màá ra ilẹ̀ lọ́wọ́ ẹ, mo sanwó ilẹ̀ completely, mo gba rìsíìtì, mo gba ìwé ẹbí. Ìgbà tí mo tún fẹ́ ṣe foundation, olóò máa gba owó foundation àti sinap méjì mo fún àbí mi fún ẹ.
Òótọ́ ni o, ò tún gbé mi débẹ̀.
Jẹ́ ìtàn.
Èmi ọ̀ràn tí mọ̀.
Ẹ̀yin Òṣògbèmí, dèdè tú tó ń pa láàrin ìlú yìí tó ń dá bí ẹ̀dùn tó ń rọ̀ bí òwe. Jẹ́jẹ́ mi mo lọ, mo kọlu ẹ̀rí. Ọ sọ̀rọ̀ ilé ìdarí kí n dá sí. Jẹ́jẹ́ mi rè mo lọ.
Ọba dá sí i, ẹbọ ọba ti kò tiẹ̀. Wo bí? Èmi ò látòrí àṣà tí màá ṣe. Ṣé máa káwọn ọmọ ìsún ta ni?
Èmi báwo ẹ̀kọ́ kan sí pípọ̀ rẹ̀ ni wọ́n. Ewúrẹ́ náà ń sùn ta.
Amọ̀démájà.
Mò ń gbóhùn ẹ̀ Òṣògbèmí.
Gbélé rẹ kúrò lórí ilẹ̀ mi. Kúrò nínú ilé àbọ̀ ọgbọ́n tí ń sọ.
Dákun arákùnrin, sẹ́wọ̀n tí wọ́n ń sọ òyì ọ ni. Amọ̀démájà. Ayé gbélé rẹ kúrò lórí ilẹ̀. Káwa kọ́ lè mí síbẹ̀. Àbí kó o fi lé rẹ lẹ̀ fún wa lọ́dún 10. Káforí wa pamọ́ síbí. Bàbá tiwa kọ́ tiwa. Ọ padà sí yàyìn. Ìyún tó o bá fẹ́ ní sùúrù ni o. Bàbá bá sẹlẹ̀lẹ̀.
Ẹ dákun, kí ní pa yín gbé? Why you dey cry? Kí ló fa crying? Tá ń kú fún yín, tọmọ yín bá kú, ẹjẹ́ wọn ó gbé kélé yín lọ́wọ́. Torí ẹ̀ ń sunkún ní ìsìn ẹ̀pẹ̀ yín lẹ́rìn. Wọ́n ní ẹ jáde. Báà mi láwọn fẹ́ lólẹ̀ wọn. Àbí sílẹ̀ by force.
Ẹ wo ẹrẹ̀kẹ́, ẹrẹ̀kẹ́, wo bí bàbá ẹ ti sọ̀rọ̀, mò ń wò ẹ̀gbọ́n ẹ náà tún jáde tán, wọ́n náà tún jáde. Ẹ mọ ohun tó ń ṣe yín. Ilé ibi kẹ́mi gbẹ́lẹ́ kò so possible. Ṣó ti possible kí n gbélé kò lórí ilẹ̀ tí mo ti ń gbé? No possible.
Bọ́ọ̀bà gbé lẹ́rọ̀, ọ̀ gbé lélẹ̀ o.
Ẹ mọ ẹ tẹ wá bá ó ṣòwò èmi gbàgbé mi náà ò dẹrùn lọ́mọ ọmọ mi tí mo ti wá nǹkan wà nílẹ̀.
Ó tó. Mr. Magician, ṣebí kò tó fẹ́ yọ jáde láti inú báàgì rẹ̀.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó máa ń ṣẹ̀yìn èèyàn náà? Why is it so hard for you to understand the simple English and statement? Ṣó dìgbà tán bá ti wèrè bọ́ fún yín?
Àní wèrè ni wọ́n mọ̀ ń láìkì sẹ́.
Ọtí ẹ̀ ti sọ ọ́ di wèrè. Ebi ń dúró tó yẹ kó ṣe ń sókè ní fàgùn yìí.
Òṣògbè mi, ọmọ ilé yìí ta ló bí ọmọ yìí? Ló bọ́ mọ̀nkì.
Oṣó wa dé lórí òun kékeré àtàtì tani lójú. Ọmọ mi nù àbíkẹ́yìn, ọmọ ọmọ ẹni èrè ni lóògùn rẹ̀ ní tí ń bẹ lọ́wọ́ rẹ̀ àwọn ọ̀ràn rẹ̀ ò ní. Takiri lọ́wọ́. Olóògùn.
Ẹ àdúgbò ẹgbàá mi.
Pálọ̀mọ́. Alánú fọ́hùn tó kiri àná.
Kẹ́tì rẹ̀ ó di etí ọmọlágídí kì í gbọ́ràn.
Ọ̀yá àṣẹmórílẹ̀ gbọ̀ǹtẹ̀ wú. Bọ́ọ̀tì wà ikọ́ máa lọ ní o. Àlọ́ lámilámi láàrí ẹnìkan kì í rábọ̀ rẹ̀. Má lọ. Màsà màsà.
Ìmọ̀ sàtánì kí mọ̀ sàtánì.
Màsà.
Mọ̀ sàtánì.
Màsà.
Ìní sàtánì. Wọ́n mọ̀ bá mi sọ̀rọ̀ pé kí n má sáyọ̀. Aláǹkọ̀ mi o. Wọ́n mọ̀ bá mi sọ̀rọ̀ pé kí n má sáyọ̀. Wọ́n ń sáré wọ́n.
Evidence, sẹ, why dey stand?
Ilé táwọn gbére. Ọyẹ lọ gbogbo ilé. Bọ́bá ní fìríjì tómi tó tutù mẹ́mẹ́ ìgbé bóde. Ilé.
Lórí rẹ kò bẹ̀.
Ẹ máa tún lè ṣe. Ẹ ìyá mi o, níbikíbi tí kóòtù wà lọ́hùn, mo fẹ́ kẹ́ ẹ máa bọ̀ ní àyè.
Ni mo ń ṣe ọ sọ́ọ̀rì mo support mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni.
Ẹ máa bọ̀.
Support me, I support you.
Ohun abájọrò ní pẹ́gùn, ohun àṣepọ̀ nílẹ̀yẹ.
Ṣọ́ọ̀ṣọ́! Kí làfọ́jú ń ṣe ní sinimá? Kí làgbófinró ń ṣe lọ́gbà mẹkáníìkì? Ẹ bọ̀, báwo lẹ ṣe ṣe tí èsúrú fi pàdé dààmú yín lọ́wọ́ tó fi làjà?
Ìfà
It's okay, don't say anything, torí ìbéèrè yẹn kì í ṣe fún wọn nìkan ṣoṣo. Ìwọ àti gbogbo àwọn tíìmù yín pápátá ni. Ìwọ ló dẹ̀ máa mú mi dé ọ̀dọ̀ wọn ní kọ̀ọ̀kan, ok? So àwọn ni wọ́n sọ ẹ́ di ọlọ́wọ́ kan.
Bẹ́ẹ̀ni sir, I'm telling you this for free, sir. Kékeré lélẹ̀, wọ́n lè sòkè dilẹ̀, wọ́n lè sọ̀sán dòru. Ikú ni wọ́n sá, wọn kì í ṣàrùn.
Enough. Ìwọ kọ́ ló máa júwe ikú fún mi. Tí n bá rí, mo dà mọ́. Àmọ́ sọ ẹ̀yin méjèèjì pẹ̀lú àwọn tíìmù yín, mo fẹ́ rí yín lọ́fíìsì mi lọ́la.
Ẹ ọ̀gá, ẹ wo èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mi ò ṣiṣẹ́ ọlọ́pàá mọ́.
Mo mọ, àmọ́ mo nídìí yín ni, torí pé ẹ̀yin lẹ kọ́kọ́ gbé ìkòkò dé gbódù kó tó dohun ẹbọra. Yes, ẹ rí mi lọ́fíìsì lọ́la, very important.
Tọkúntọkún ọdẹ alára àtúndé o.
Tọkúntọkún ọdẹ alára àtúndé o.
Tọgbọ̀ntọgbọ̀n ọdẹ ajérò àtúwọ̀lú bìbà.
Tọgbọ̀ntọgbọ̀n ọdẹ ajérò Adé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́.
àtúwọ̀lú bìbà. Adé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́.
Adé kùtùkùtù bí èjì òwúrọ̀.
Adé kùtùkùtù bí èjì òwúrọ̀.
Adé pàápàá bí èjì ìyálẹ̀ta.
Adé pápá bí èjì ìyálẹ̀ta.
Wọ́n ní gbẹgbẹ ọmọ gbẹgbẹ.
Ibi ọní gbégbé má gbé bẹ̀ ní gbégbé gbé.
Wọ́n ní mọ́tò sálà mọ́tò sálà wọn ò bá mi wí.
Wọ́n ní mọ́tò sálà mọ́tò sálà wọn ò bá mi wí.
Wọ́n ní mọ́fì kò di onídẹrẹ́ nù mo fi lùdí wọn ò bá mi wí.
Wọ́n ní má fi kò dídẹrẹ́ nù mí mo fi lùdí wọn ò bá mi wí. Ọwọ́ ní tíkì ọwọ́.
Ọwọ́ ní tíkì ọwọ́.
Àti jáwé gbégbé òjòjò ká gbáyé pẹ́.
Àti jáwé gbégbé òjòjò ká jáyé pẹ́.
Bó àbàlá èṣù.
Haba baskẹlẹlẹ.
Ntí ẹ mọ̀, ó yẹ ká sọ di mímọ̀ fúnra wa, ká má bàa ṣe ẹlẹ́dàá yín. Èmi àtẹ̀gbọ́n yín lájọ rò ó ń tó ṣẹlẹ̀ yìí tí ò jẹ́ á padà sí ilé tá à ń gbé tẹ́lẹ̀ mọ́. Ilé ọ̀hún ti gbàbọ̀dé ní ọ̀hún. Èyí náà sá mọ̀, ibẹ̀ láwà tí kú fi wá wá wá. Èṣù láàlú ògiri òkò, bàbá alálejò ń bẹ. Orí tá a bá wá fi lugi, tá a fi lọ̀pẹ̀, torí ọ̀wọ́n ọ̀bà fọ́, béèyàn bá gbé sápamọ́ kò léèwọ̀ o. Ilé tuntun ni, ìwà tuntun, àsìkò tuntun, ìgbà tuntun, ohun ọ̀tún ọ̀tún máa bá wa nù lé.
Àṣẹ.
Ilé ìyá àti gbà náà, àjẹgbé ni gún jẹbọ, àjẹgbé mi ti kàlọ̀kàlọ̀. Ẹni tí ó porí ìgún náà dá àkàbà ní ọlọ́rin wá. Ta ń lọ́rọ̀? Ọ̀yà.
Well, actually mi ò ní much láti sọ. Ọ̀rọ̀ school Ṣówándé ni mo fẹ́ ká discuss because he has to go back to school. So I'll make my findings to know if there's any school closer. Màá dẹ̀ mú lọ síbẹ̀.
Rárá o, tí bá máa padà sí school bẹ́ẹ̀ ṣe sọ, school mi náà ni mo máa padà sí. I'm not going to another school.
Times two. Òtútù ọwọ́ yín, ọkọ ẹ̀jẹ̀.
Oṣowande, how is that even possible? Firstly, how will you catch up? Then secondly, kí ni assurance pé wọ́n máa gbà ẹ́ padà ní school yẹn with all the dramas and everything tó ti ṣẹlẹ̀ ń bẹ̀? Eh?
Ẹ dákun, sáyé ń sí ọ ni. Ó ṣe jẹ́ lọ́jọ́ ayé ìwọ báyìí, ọmọ ju education, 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 gbogbo ìtọ́ ọkà yín náà kí ló fi dà? Ọ̀ fi dà kankan.
Wow! Lẹ́nu yín náà, àjàlá ta náà, ṣé báwo gbogbo yín náà là bá ń bẹ̀? Ẹ ṣàfẹ́ sọ mí di dàbí ti dá ẹlẹ́dàá mi ni ò gbà.
Mo dáràn ọwọ́ wa.
Yes.
Dákun, ọwọ́ wọn wò ló bá ń bẹ̀?
Kò yé mi náà ni.
Báà mi ṣe ti gbọ́.
Ọwọ́ táwọn owó lọ bá bẹ̀ you dey mad.
Dákun, kí ni tó fẹ́ dà tó dà?
Àbí?
Gbogbo tó fẹ́ dà náà kọ́ ló ti ń dà ní kí ni tó fẹ́ dà láyé tà tí dà? Ah, yóò sì mọ bẹ́ẹ̀ bí bẹ̀bẹ̀ tó. Dákun, gbogbo ìwé tó wá kà bí Òṣóbọ́lá ṣe sọ, kí ló fi dà?
At least I'm a proud graduate, not an illiterate like you all. That's enough.
Iná ni ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ náà ni àti ẹ̀jẹ̀ pé education náà tó fi ṣe conversation, so ṣe conversation ni.
Yóò mọ̀ dáa fún ọ.
It does not matter.
Kò sáṣeyege.
It does not matter. And point of correction, it's called convocation.
Over.
Nǹkan tó suffocate yín.
Over.
It's true. Ìwọ nìkan ló lè sort up mi. Ráyè rọ́bìsì.
Ẹ jẹ́ á máa ṣe sùúrù o. Ah, àtẹ̀ǹtẹ̀ kàwé náà. Báwo kàwé akọgbọ́n orí? Wà ń bọ́ àwọn ọ̀gbẹ̀gbọ́n rẹ̀ illiterate all. Ẹni ọba ní àwọn ará àjọ ń gọ̀, òun náà ti bú bàbá bàbá rẹ̀. Illiterate inú ẹbí èmi lèmi dálẹ̀. Èmi làdí illiterate. Èmi ni mo háàdì Kọ́lé Oṣó. Èmi mo háàdì Oṣóbọ́lá. Ká ní mo bí háàdì wọ náà ni. Tájọ́ dàbá kan náà ò ní sọ ìtòwé. Bọ́bá ìjẹ́ kínú ó bí mi, màá ní ìtì ń bẹ lórí rẹ̀ kó kú ọ̀mẹ́.
You are excluded.
Kí ló bukú ọmọ excluded?
Ẹ má jẹ́ eléyìí ọmọ pa wọn já o. Ilé ìlẹ́lẹ́dàá tiẹ̀ o.
Ilé ọṣẹ́ ọkùnrin yọkùn ló wà
Báyọ̀ kí n mọ́ pàrọ̀ fọ ìyá àpọ̀, ó ti sú mi o. Street by street láti mí jẹ̀yà, kí ló ṣẹlẹ̀?
Ìyá tí èmi tí ń bà gbogbo ayé tá a wá ká má jẹ ìyà kú ni.
Ó lè oṣù gan jẹ̀yà tó àwọn kó dẹ̀dà gbogbo ẹ̀ sílẹ̀ ẹ̀ sọ̀rẹ́ la sọ̀rẹ́ ni. Ó jẹ́ kí ìyá náà di irú àdúgbò.
Akọ̀ ń jẹ̀yà kiri gbogbo ọkàn offence tó ti commit sílẹ̀ báyìí. Àkáǹtì àwa là ń receive ẹ̀.
Ṣé bí bá ṣe wá ń jẹ̀yà káàkiri àdúgbò ló tẹ̀wọ̀ lọ́rùn ni? Jẹ́ ká wá 1 plus 1 kí ìyá náà di ọkùnrin jàre ká di irú àdúgbò.
Ẹ dẹ́ padà. O hero kankan ò sì ń bí Kọ́lé Oṣó nìkan ni hero. Tá a bá ní ká láà farawé, wọ́n máa ro wà jẹ bí ẹ̀fọ́ ọ̀yà ni.
Ìyá ká wá ń jẹ ṣé ètò ni.
Gbogbo
Yé sí yé. Sí yé.
Kọ́lé Oṣó kọ́ yìí.
Kọ́lé Oṣó ni o. Kọ́lé Oṣó.
Kọ́lé Oṣó ni.
Kọ́lé Oṣó.
Kọ́lé Oṣó. Kọ́lé Oṣó ni. Kọ́lé Oṣó. Ẹkùn mọ́kòtò dúró ní kọ́ra ní kọ́ra. Lọ́mọdé bá ti á ti ro. Lágbà bá jẹ, bá bẹ̀ jẹ wẹ̀. Kọ́lé Oṣó.
Jẹ́ pé mo mọ̀ ní bá ti dì í mú bá ti jẹ́ yá.
Kọ́lé Oṣó. Kọ́lé Oṣó. Ọmọ ìyá mi wèrè, mo tún lálàá ọdún ayé. Is it true? Yes, it's true. Is it it?
Mo fara mi hàn ni, sínú rẹ̀ ò dùn láti rí mi.
Inú mi dùn, ṣé wọ ni?
Balẹ̀láyọ̀, èmi náà ni ẹyẹ méjì jẹ́ díẹ̀.
Tóyì. Kọ́lé Oṣó ti dé, Kọ́lé Oṣó oyoyo, Kọ́lé Oṣó oyoyo, inú ìdùn, inú ìdùn, káàbọ̀. Nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀, àwọn aráàlú yóò fẹ́ irọ́ ọwọ́ láìkí wá o. Àwọn ti gbìyànjú, wọn láwọn máa jó léyìn. Wọ́n wá jó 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 kojò, wọ́n gbé bẹtiróòlù, wọ́n gbé dísù.
Ẹ dáná sun kó dèrú, ẹ dáná sun kó dèrú, ilé ìkà, ilé oṣó, ẹ dáná sun kó dèrú. Ẹ dáná sun kó dèrú, ẹ dáná sun kó dèrú, ilé ìkà, ilé oṣó, ẹ dáná sun kó dèrú, ẹ dáná sun kó dèrú, ilé ìkà, ilé oṣó, ẹ dáná sun kó dèrú, ẹ dáná sun kó dèrú, ilé ìkà, ilé oṣó, ẹ dáná sun kó dèrú, ẹ dáná sun kó dèrú, ilé ìkà, ilé oṣó, ẹ dáná sun kó dèrú, ẹ dáná sun kó dèrú, ẹ dáná sun kó dèrú, ilé ìkà.
Òṣàkẹ́. Wọ́n pẹ́trò yẹn wò. Ẹ̀yọ́ ọmọ ọba, omi ló wà bí báyìí.
Petrol domi kẹ ọmọ fẹ́mi lẹ́fù lédè, ẹ má dúró o.
Wọ́n wá láwọn máa la gbé katapila wá, àwọn àwa fi wú gbogbo wọn ni mo mọ̀.
Pátá.
Ó ti tọ́ bá wọn. Bó o mọ gbogbo wọn, ó sì mọ́lé wọn.
Dédé wọn mọ́ mọ́ pátá.
Ọ̀rọ̀ ti yanjú. Wọ́n fẹ́ pórí ìgúnnu dànù. Wọ́n sì gbà kábà lọ rèé wò.
Kọ́lé Oṣó, come back from Troy. Oh, combat man, jagunjagun wọ̀lú. Kọ́lé Oṣó, agunfọ́gò tó dúró ti kọ́ra ti kọ́ra tọ́wọ́ ní bá àti ìró bá gbà bá tẹ̀. Bá lè jẹ̀wẹ̀ ayé wọn bàjẹ́.
Ọkùnrin yọkùn ló wà lédè o.
Ibẹ̀ yẹn ni ọ̀nà tábàgbà bíbá ìta ṣẹ́kọ́nà ilé àwọn Jídé yẹn ni mo mọ̀ bẹ́ẹ̀. Kọ́lé Oṣó, ẹ̀kú fọ́ọ̀gù tó dúró ti kọ́ra ti kọ́ra, tọmọdé bá tẹ̀ àtìrò, tágbà bá tẹ̀ wọ́n á fẹ́ jẹ́wẹ́ mọ́ afásì
ìwà mọ́. Bá a ti ń sàṣàná ní ìsànà kú ní petrol ń domi ogun wá ọ́. Ogun bẹ́ẹ̀.
Ara yẹn rèé o.
Bọ́bọ́ yìí gángan ni o, bọ́bọ́ yìí rèé. Kọ́lé Oṣó, bọ́bọ́ yìí ni bọ́bọ́.
Ẹ má bọ̀ Balẹ̀ láyé òjò, ẹ má bọ̀, mo ní ẹ̀fílẹ̀ mọ́ le.
Ọ̀tá ọ̀tá ẹ̀ máa ní ojoojúmọ́ ló máa ń wáná, kò sí láìta tí olù àwọn láìta tó máa ń gùn yẹn bí ìbọn.
Sára wọn ni.
Òun gangan ló lídìí.
Mo ní ẹ̀fílẹ̀ agbára ẹsẹ̀ Ọlọ́run ni ìwà ń sá lọ yín wẹ̀yìn, ṣé adániwáyé àmọ́ lé ní kó tó mú ni ni.
Ọ̀tá ni.
Kọ́lé Oṣó, má jẹ́ kí n tọ́ ẹ̀ bóyá ṣe ń wo bọ̀bọ̀ yẹn, ara àwọn tó fẹ́ sún lé mà nìyẹn, olórí burúkú mà ní.
Ẹ fílẹ̀ já lọ rè jókòó ká mọ̀ ọmọ sí.
Ẹ ó ń ṣe mí bíi pé kí n kàn rí kí n fún lọ́fun pa.
Ẹ dákun, kí ni sẹ́yìn sẹ́rí yín burú ni? Ṣé ìjà yín ni ń bí ìjà mi ni? Ọlọ́kùn lóhùn òṣòkú mọ́ ẹni dandan ó gbọ́dọ̀ pé Sunny Adé fẹ́ẹ̀fẹ́ dádé ẹ̀gùn òjò wa lọ rè ra bí eré rẹ burú ni. Ẹ dákun, sẹ́ẹ̀ lè jà tómi ní bá a bá dojú ogun? Sẹ́ẹ̀ lè para tómi ni?
Wọ́n ti ní ká filẹ̀.
Mo ní ẹbí lẹ̀kẹ́ mọ́ le.
Já filẹ̀.
Ẹ mọ̀ bọ̀, ẹ já jókòó báyìí.
Ọmọ yìí ọwọ́ tó wà lára yẹn tiẹ̀, ó ti lóògùn, ó ti lóògùn ọwọ́ nígbà. Ó máa ga báyìí o, ogun onírè o, ọkọ̀ ya o, òjò òjò máa kọ́ lójú bó ṣe ń sí ọtí mu. Ṣé ọ̀rọ̀ tí ló yẹ kó kàn ní ìwọ náà dẹ̀ tún ṣọ́ọ̀tì èmi tí mo sì gan bí o ti fi bánu. Ọ̀rọ̀ yìí ti wá tójú sú wa báyìí o, ààrẹ èèyàn tó yẹ ká mú ká bá tiẹ̀ jẹ ẹni ká máa mọ ká máa mú bíà. Má jẹ́ kí n tàn ẹ́ o, Kọ́lé Oṣó, àwọn ọ̀tá tá a ní wọ́n tó 95 o, àwọn tó fẹ́ wá ju 5% lọ, inú wọn tún pín sí méjì.
Balẹ̀láyọ̀, kò bá notice left side Kọ́lé Oṣó mo wà, mo ṣe ń mu nǹkan kí n máa sọ kí n mọ̀ di pé á di hàn.
Ìwọ bẹ̀rẹ̀ nìyẹn, ó bẹ̀rẹ̀ politics nìyẹn.
Kọ́lé Oṣó, ṣèbí ìwọ ló sọ pé ká bá ti rọ́ta ká pọ̀ tá ká mọ̀ jẹ́ kọ́ta dàgbà, ó ti wá jẹ́ pé a bá rọ́ta ó wà jẹ́ ká mọ́ta mọ́lẹ̀ ká pàdánù. Ń sọ̀rọ̀ Kọ́lé Oṣó.
Bọ́bọ́ ẹ̀ ń kọ́kọ́ yìí.
Ó ní o.
Jogbojogbo ewé rè ewé ń jẹ́ ògùn ń jẹ́ o.
Ó yá lọ́ọ̀rẹ́ sá díẹ̀ sí.
Àwọn ọmọ tó má jẹ lọ.
Ó bàbá jẹ kó tún lọ àbí kí lè léyìí.
Kí ló ṣẹlẹ̀ kó tún jẹ́ kí n lọ?
Ṣé ọmọ tó ti padà bọ̀ wá jáde ti yín ẹ̀?
Àtúntì
Ó ṣe lọ́yìn ó lè jà lọ rámirámi wèrè lè
Ọ̀tá tó yẹ ká kì lọ́rùn mọ́lẹ̀ ká.
Ẹnìkan ò ní sáré kó kọjá lẹ̀, ó yẹ dá padà. Kàṣà.
Sáàpù láyé yìí o.
Sáàpù ni òde díẹ̀ sí ẹnìkan ní oṣù gbé ní lọ́wọ́.
Ọmọ ìdí rótọ̀ ni o.
Ojú kan ló ti ní yí.
Ó sọ di rótọ̀.
A máa yí lójú kan ni.
Láìsí lórí treadmill wèrè ò kọjá ibi tó wà.
Ó máa yí bí sẹ́rìn ni.
Wà á máa yí.
Ògùn yé.
Wà á máa yí ni. Wà á máa yí bí.
Ó máa yí
Ògùn yé.
Mọ́sẹ̀ mọ́sẹ̀ ni wọ́n sọ fún Mọ́sẹ̀ lọ́jọ́ kìíní àná tí ó bọ̀. Ó ṣe tán ni ìfọ́ bá ń ṣe, ó ṣe tán ni ò lápámọ́, ó ṣe tán ni ò lẹ́sẹ̀ mọ́, ó ṣe tán ni ò lórí mọ́.
Bẹ́ẹ̀ni, ẹ̀dìyẹ kó ṣe irú ẹ̀, ilẹ̀ ló jẹ́ kú.
Aláàmù tó dọ́rù rẹ̀ wò, wọ́n ní ìdọ̀bálẹ̀ ló kú sí.
Ìdọ̀bálẹ̀ mi rèé, mo fa bẹ̀bẹ̀bẹ̀ yìí, wọn kò náà tẹ̀ mo bá wọn dá sí ló dọ̀rọ̀ sí mi lọ́rùn yìí.
Ìwọ mọ̀ pé bí wọ́n bá ń kó náà tẹ̀mọ́ bá ní kó wá, ó yẹ kó sọ pé ọ̀tọ̀ lónìí kó ọ̀pá wọn wá ni. Ó yẹ kó rìnrìn tiẹ̀ lọ́tọ̀ ni.
Àwọn adé náà fọ̀rọ̀ ṣe mo ṣe bá wọn wà, mo bá wọn wá tán ló dọ̀rọ̀ sí mi lọ́rùn, ẹ dákun ẹ foríjì mí.
Wo kí n bá wá lọ́sàn-án.
Ọ̀sán ò ní sọ yín.
Kí n bá tún wá lálẹ́.
Alẹ́ alẹ́ mọ́ yín. Kọ́lé oṣù lẹ́kọ̀ọ́lù akúfọ́gò tó dúró ti kọ́ra ti kọ́ra.
Tọmọdé bá tẹ.
Àtìrò.
Jágbà bá tẹ.
Àfẹ̀jẹ̀wẹ̀.
Tó ìbò aláwọ̀ funfun bá rù.
Ọ̀rọ̀ àwọ̀ á ní stroke.
What are you saying?
Ẹ̀yin ò mọ̀ pé bá a bá fi gbálùgbá, bá a bá fi gbálùgbá, nǹkan dúdú kan lọ. Bá a bá fi irun lórí, nǹkan tẹ̀ fún kan. Èmi kọ́ lè tó lẹ̀ bá ṣe rú eléyìí. Ẹ rẹ̀ ṣerú rẹ̀ mọ́. Àmọ́ torí ìpá ẹ ti fẹnu ra yín bẹ̀bẹ̀. Ìyá yín ò mọ̀ níwọ̀n. Ṣé ẹ ti rí jàgbọ̀ méjì rí?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ti rí rí? Ó yá, ẹ mú ọkàn bí àgbò. Ta ń lọ́rọ̀ nù yín?
Ẹ VDM máa kọ ilé ipa. Ẹ mo rò pé ká kọ̀ wo fíìmù rà pẹ́.
Kò sáyè fún fíìmù. Iṣẹ́ sì pọ̀ lónìí, ẹ já mọ́ lọ.
Ó chíń. Ẹ má kàn kú. Báyọ̀ yọ.
Mo mọ̀ wípé ẹ mọ̀ mí dáadáa. And once again, let me take you down memory lane. I am SP Olúyẹfà Ifáṣàkẹ́. Èmi ni mo mú Tàlúbì ní Jẹ́bà ní 2016 tó believe wípé agbára òun ju òfin lọ. Bákan náà, èmi ni mo mú Shisco pẹ̀lú àwọn five star gangs ẹ̀ yà ní 2018. And that 2018 yẹn náà ni mo ṣe iṣẹ́ Àyùbá ní Kano.
The same Ayuba, sir.
Of course, mo dẹ̀ gbé Àyùbá láti Kano wá sí Òṣogbo níbi tó ti ṣẹ̀wọ̀n. Yes, you have nothing to be worried. Okay? Ẹ fọkàn yín balẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo nǹkan tí mò ń sọ yìí ẹ ti gbọ́ rí tàbí ẹ ti kárí. Bọ̀ mo mọ̀ọ́mọ̀ tún máa sọ fún yín kẹ́ lè mọ̀ wípé ẹni tó tó gbangba sùn lọ́yẹ́ ni wọ́n gbé wá sí ọ́fíìsì yìí lẹ́yìn tí wọ́n ti gbé ẹni tó wà níbí lọ tẹ́lẹ̀. Kọ́lé oṣó. Àbọ̀ ṣé tán bá kọ́lé oṣó, ṣé wọ́n kọ́lé ayé ni? Àbí ṣé wọ́n ju ìjọba lọ ni? Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín, àjùmọ̀ṣe níṣẹ́ ọlọ́pàá o. And if you follow my lead, I'm assuring you, we will conquer them. Àwọn tí wọ́n believe pé àwọn lágbára yẹn. Is that clear?
Odò ní wòrò jì wòrò.
All right, sir.
Odò ní wòrò jì wòrò. Òkú ajá kì í gbó láyé ń bí. Òkú àgbò kì í kàn sí ẹ mọ́. Ìràwé tó já lodò ó sì gbé. Odò ní wòrò jì wòrò.
Pẹ̀lẹ́ o, Jọládé kì í ṣe ọmọ tí ṣiṣẹ́ o. Ọlọ́run ọ̀bọ̀ fàlùbáríkà sí ó sì ṣe wá ó múra ṣiṣẹ́ kókó. Àwa bọ́jà o, àwa kí ọ̀nà mi ẹ sì kú fagbára.
Lágbára tálágbára kan ló ń lo agbára. Òun ló jó kúkú gbáragbára o. Ṣé wo mọ̀ ni pé a kì í lérí agbára níwájú alágbára? Hábà gbà kẹlẹ́lẹ́.
Wọ́n bí àwa tó ń wò wájú rẹ̀, àwa là ń gbénú èèyàn tí wọ́n fi ń gbé èèyàn ní alágbára.
Àbí wọ́n fẹ́ kúkú gbàràgbàrà ni? Òun fíìl bí mẹ́lìn àbí? Ó yá náà.
Wò mí wò, ẹ̀yọ́nú àgbà rẹ pọ̀ ni o. Ìdí nìyí gẹ́gẹ́ bí nǹkan tí bá mi sọ pé ifá kìlọ̀kìlọ̀ làwa dá fún ọ àbá tìjà wa. Nítorí pé ọlẹ́yọ̀nú lára ló jẹ́ kí ọ lọ bí ìbá ṣe bẹ́ẹ̀ bá ṣe ń wọ̀ yìí á fi ọjọ́ oògùn àìkú ni. Àmọ́ sọ wá rí ìtọ́ ṣe last one nùnú. Ọjọ́ ọba tó sọ̀sọ̀rù rẹ̀ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ gbé ọ.
Oh my God.
Morning, sir. Ah, morning, sir.
Ah, but kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ má bínú pápẹ́ dí, sir. Sorry, sir.
Wo, that's all right. That's okay. That's all right. Èmi ni mo pe meeting, but for now, meeting cancelled. Ẹ jáde nínú ọ́fíìsì.
Ẹ sir, kí la ṣe, sir? Because we are ready to work with you, sir. Sherry, èmi personally, I've read a lot about you and you are my mentor, sir. I want to be like you, please, sir.
Are you all right?
Sir, a ti ready láti bá yín ṣiṣẹ́. Even ní mechanic village, mo ti sọ fún wọn pé mi ò ṣiṣẹ́ mọ́, pé mo ti gbaṣẹ́ ọlọ́pàá mi padà.
Ah, ṣé wà all right?
Sir, I'm ready to lead the team, sir.
Are you all right?
Yes, sir.
Will you stop that, my friend? Are you okay? Can you please leave my office? Mo ní mi ò ṣe ní tẹ̀mọ́. Ṣe ṣara yín yá ṣá.
Sorry, sir.
Sorry, sir.
But where's my gun? Are you mad?
Sorry, sir. Sir.
Hello? Ṣé bàbá àgbà wà ń bẹ̀?
Ó yá, bá mi gbé fóònù fún wọn. Hello bàbá mi. Ẹ wo bàbá mi, mò ń bọ̀ àbá yín o, mò ń bọ̀ àbá yín o. Ibi wọ́n gbé mi wá yìí, mo bá pàdé ń bẹ̀, ẹ dẹnu rárá o. Bàbá mi, kí ẹ wí yìí, ọ̀rọ̀ ìmọ̀ rògbò máa bí ẹ̀lìrí èrì lákàtàbú ló bí o. Alágbára mi kò gbé. Bàbá mi, bàbá mi, mo ń bọ̀ àbá yín nílùú, àfi kẹ́ sèmi kí n jiná bá wa. Ẹ gbọ́dọ̀ sèmi kí n jiná, ń mọ̀ nǹkan níbi kọjá agbára mi. Bàbá mi, bàbá mi, ẹ fọkàn yín balẹ̀, máa wá. Ọ̀rọ̀ ti dójú rẹ̀, àfi kí n dọ̀dọ̀ yín. Ẹ wẹ̀ wò, ẹ gbọ́ mi dáadáa. Ṣé rí, bó bá jẹ́ pé kí n fi iṣẹ́ ọlọ́pàá lẹ̀, kí n wá sọ̀dọ̀ yín, kẹ́ ẹ sèmi jiná dáadáa, kí n padà wá join iṣẹ́ ọlọ́pàá yẹn, èsì burú nú ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi rè mọ́ ohun tójú mi rí ń bí? Bàbá mi, bàbá mi, mo ń bọ̀ ní kíákíá. Ṣé ìfẹ́ fojú sunkún mi ni? Bẹ́ẹ̀ bá fẹ́ fojú sunkún mi, kẹsẹ̀ mi jiná, òun resolution tó wà lẹ̀ yìí o. Gbogbo ọ̀nà tẹ bá mọ̀ tẹ́ lè gbà, kódà bí kìbá ń ṣẹ̀yìn nìkan ṣo, kẹ́tún lọ wá èèyàn kúnra yín, kẹsẹ̀ mi kí n jiná láti bẹ̀rẹ̀ dópin. Òun rè lè yanjú ọ̀rọ̀ ìwà ńlẹ̀ yìí o. Ṣé ẹ ti gbọ́? Kò burú, màá wá báyìí, màá wá báyìí, màá wá báyìí. Ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ẹ ṣé bàbá mi. Ah! Wonderful.
Wait, is that not Oshowande?
Oshowande! Oshowande!
How are you?
Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ọmọ mi tiẹ̀ ń pẹ́.
Yes, yes. What's happening there? What is happening there? To your classes. Are you? What are you waiting for? Baggers.
Good afternoon, sir. We actually here to see you, sir.
See me in my office. Hey, hey. Why are you strolling? Laughing around?
Yes, sir. Yeah, good afternoon, sir. Sir, my name is...
Hold it there. Kí ló wá ṣe ní school yìí? What have you come to do?
My sister was about telling you, sir, but you cut her short.
Because I do not have business with your sister. My business is with you. Okay? You think I don't know about you? I've gone inside your record and I've seen oríṣiríṣi tí wọ́n kọ síbẹ̀. You do not have a good record in this school. But let me tell you, omi tuntun ti rú, ẹja ńlá tuntun ó ti wọnú ẹ̀.
Ó ṣe mi tó bá kù ọkàn èmi kan, gbogbo nǹkan tó ń sọ yìí ló máa tún sọ.
Mo mọ̀ pé ó lẹ́bọ lẹ́rù, àmọ́ èmi náà jẹ́ ó mọ̀ pé tọmọdé ẹ bá láṣọ bí àgbà, kò lè ní àkísà bí àgbà.
Àgbà náà ní lákìsà bí wèrè. No probs. If that's how you want to play, let's play then. Wàá rí mi wò bí ìran.
Well done.
Sir.
Yes.
A ṣì wà níbí, sir.
Oh, ẹ ṣì wà níbí?
Bẹ́ẹ̀ni, sir.
Okay.
Sir, please, I'm very sorry. Please. Look, I understand how frustrating it can be to run a school as big as this.
Okay.
But please, sir, I want you to reconsider your decision. Everything you heard about my brother, they are not true. They're just hearsay, sir. Ẹ jọ̀ọ́, Oshowande is a very calm and responsible boy. Please try to reconsider your decision, sir. Please.
I can see. Very calm, responsible, and gentle. I will consider him.
Ah, thank you very much, sir. Thank you, sir. I so much appreciate. Thank you. Thank you, sir.
Thank you, sir.
You're welcome, boy, kid.
Hello? Olakas. I dey wait for you now. Mo lọ wá wà rí ná.
I dey there na, dey wait. Ọ̀dà ẹ̀ máa retí rẹ.
My bro, how you dey do now? I'm gonna just chill for here, jare. If I sit down there now, I dey here, my bro. Alright. Barman!
Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. O o o o o o o.
Alpha, you see that woman? I dey see something now. You see that woman wey sit down there? That woman wey I tell you say he use juju collect my daya for my hand. Wey be say I gats dey enter some kind place, dey baff some kind thing before I dey alright like this. Na that woman be that now.
Eh.
Aje.
But my guy, you know say you na like this now, you don dey okay like this. I no go like make you go back to that place, like make you go meet the woman o. Abeg.
But no dey do like that. I go gats meet this woman. I dey come.
Relax now, Relax.
This woman do me strong thing. Mama. Ẹ̀hẹ́, ojú mi ò lè tàn mí jẹ, yín náà ni. Ó sọ fún yín pé ojú àtúrà rí. Kò sí wèrè, ọlọ́pàá ló máa bá wa settle ẹ̀, ṣó ti yé yín.
Ó tó! Ìgbín ò lára iná ní yíyá, àwòdì ò pasẹ̀ gbẹ́dìyẹ àjà, kóhùn rẹ̀ ó sé. Ọmọ wípé níjọ́ mi tá bá ń bá ni wí, èèyàn máa ń rọra.
Relax, relax.
Ológun kú ọmọ fẹ́ fìyà rẹ̀ ṣẹ̀sín. You dey mad for hens. Ó yẹ kí n finá jọ́ ọ̀rẹ́ rẹ náà kẹjọ ṣẹ̀sín ayé pọ̀. Ń bò lọ lákàsí náà wà kí ló lọ́ọ́ farẹ́ rẹ̀ dẹ́ kájọ ti dé ṣe bí tí kò hàn. Lẹ́mi tó jẹ́ pé ń jáde lọ́sàn-án, ìkànnì mímọ́ mọ̀ torí rẹ̀ ní ìṣe rìn kiri.
Èyí lè gan o.
Ọlá kàsì.
Màmá.
Ó kò kú o, kí ló wá dé o sì pé báwọn.
Ẹ má bínú, màmá jà.
Ọlá kàsì, ìwà àtàwọn iṣẹ́ ńláńlá tó máa ń jẹ yìí, àwọn ìdí gan lébi, Ìdí Arere, ìdímù, oúnjẹ iṣẹ́ ńlá, ìwà àtàwọn Èkó on point ẹjọ́ lẹ̀ báyìí ni, torí òun náà Èkó on point, iṣẹ́ ńláńlá ni máa ń jẹ.
Normal level now, ẹni ńlá náà ló ń ṣe nǹkan ńlá.
Ah, ó tó bẹ́ẹ̀, kódà wọ́n mọ̀ fẹ́ bàjẹ́ ni o, àwọn iṣẹ́ ń lọ fà gan o, iṣẹ́ ìdájí ọlọ́fà. Ọlákàsì, sọ mọ̀ wípé irú ẹ̀yin báyìí náà ẹ wà lára àwọn igi lẹ́yìn ọgbà wa náà ni. Sórí ibi tí mo wà tẹ́lẹ̀ yún àpámẹ́ǹtì mi, mo fẹ́ kúrò ńbẹ̀, ìfẹ́ lọ bẹ̀ mọ́. Mo wá fẹ́ gba àwọn àpámẹ́ǹtì míì tí mo wà pẹ̀lú àwọn ọmọ mi nísìn. Àmọ́ owó tí ń bẹ lọ́wọ́ mi kò pé. Mo wá wò ó pé irú ẹ̀yin báyìí náà ni mo lè fara tì pé kí n wá bọ̀ pé bóyá ó tiẹ̀ rí nǹkan fún mi tí n fi gba àpátímẹ́ǹtì ọ̀hún.
Màmá, kò lọ fà, ṣó ti yé yín?
Kò lọ fà.
A máa ṣe.
Baby, wait, kò lọ fà báwo? Odidi Oṣóbọ́lá. Mama, tẹ́ ẹ̀ bá mọ̀ mí, èmi mọ̀ yín o. Òdú ni yín, ẹ̀ ń ṣàìmọ̀ fólóko. Odidi Oṣóbọ́lá of Lagos. Ẹ̀yin tó jẹ́ pé Oṣóbọ́lá kan gold kan ni. Láì mọye gold ńláńlá tí mo máa ń rí lọ́rùn yín tí máa envy gan. Ah ah, gbogbo àwọn connections tẹ ní. Ẹ̀yin lẹ wá need the help baby mi láti fi gba apartment. Ṣé ẹ̀ ń wáìn mi ni? Baby, she's taking you on a long thing. Má dá wọn lóhùn, má fún wọn lówó kankan.
Ah ah, Oṣóbọ́lá ń ṣèyàn, wọ́n ń ṣèyàn bẹ́ẹ̀.
Baby, kò ní ìdíjà rẹ, má fún.
Ó ní ọmọ wò rí àbí àṣewọ náà ò ní fún mi àbí bẹ́ẹ̀ kọ́?
Mama, ẹ má worry, ó kéré gan, ṣó ti yé yín?
Ọ̀dà.
Ẹ má dà, baby mi.
Àṣà mi náà ní kò bá ń ṣe sí.
Ẹ jọ̀ọ́, sorry, mo fẹ́ receive call.
Okay, baby. Baby, kí ló ṣe ẹ́? Are you okay?
I want to receive it.
All right. Baby, are you sure you are fine? Are you sure?
No, okay. Mo fẹ́ sáré.
Baby, ah.
Mẹ́ẹ̀sì lọmọ ọmọ mẹ̀mẹ́.
Ah, mama, ẹ má ṣe báyìí. Wàhálà lọmọ ẹ máa dá sí lọ́rùn. Ẹ jọ̀ọ́, mama, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ológun mi ní yóò di wàhálà sọ mí yọ ọkọ̀ nù rẹ̀.
Mama,
Ṣe bọ́ ọgbọ́n tó ní kọ́ mọ́ fún mi lówó?
Baby, do you love me?
Ṣé ó tẹ́wọ́ fún mi àbọ̀ tẹ́wọ́ fún mi kó ọ̀nà máa ṣubú bíi tiẹ̀?
Mama, máa double owó yẹn fún yín, ẹ já, ẹ bá mi tú sílẹ̀.
Ọ̀dọ̀ bù rẹ̀.
Máa double rẹ̀ fún yín. Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Baby, sorry.
Baby, just take me to the nearest hospital.
Sorry, sorry, sorry.
Mo ní ó sanwó fún mi àbí wọn náà fẹ́ ṣubú bíi tiẹ̀?
Mama, òun náà ni mo ti ń ṣe yìí, òun náà ni mo ti ń ṣe yìí, òun ni mo ti ń ṣe yìí.
Olóbùkún olóṣó ti wá lọ.
Mama, ẹ bá mi fóònù jẹ.
Lékeleke òní dúdú, àwọn àgbẹ̀ dúdú wọn a máa yé tiwọn ní funfun ní funfun. Àdíá fún àgbò wọn àbífò rágàjìgì rágàjìgì bíi Tí ọjọ́ lọ́jà gbọ́. Kí lẹ pẹ́ fẹ́?
Afẹ́rẹ́ ni bàbá. Tó bá kù ṣẹ́jú kan kí ìdágìrì kó dá ilẹ̀ kí gbégbé wa fò.
Afẹ́rí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí wàá ló ṣe ọ̀rẹ́ rẹ? Ó fi kinní bomú, kò sì wé nǹkan kan. Kò sọ̀rọ̀.
Ó dín ní, àmọ́ ń gbọ́ díẹ̀díẹ̀.
Pẹ̀lú iṣẹ́ tí wọ́n wá ń ṣe yìí, odi ló wá mú ní pátánà.
Bẹ́ẹ̀ ni bàbá, ó dín ní.
Bó ti fẹ́ nu iṣu mọ̀ báyìí. Ẹ̀tẹ́ láyé o, ètẹ́ ti kún, ètẹ́ ti lọ, ètí ń jẹ́ bí iná ti ràn bí òrùn, ó ń dà. Ẹ̀rí báyìí, ànàwó, ànàpá, ànàsáré, ànàkàkò, wọ́n na tí wọ́n bá gbé ilé ọmọ mi, yóò sì nà tọ̀tọ̀tọ̀tọ̀ fúnra rẹ̀, yóò sì dára rẹ̀ méjì.
Àmì kò ń ṣe yẹn la fẹ́ náà. Bàbá ẹ kúrò bẹ́ẹ̀, èwo nínú ọ̀tọ̀ọ̀tọ̀? Àfẹ́ẹ̀rí la fẹ́, owó nǹkan tá a sọ nìyẹn náà. Àfẹ́ẹ̀rí tí làbá ti da àkọ́kọ́ gbé wa fò, gìrìwò gìrìwò kákọ̀ kúrò ń bẹ́ẹ̀. Tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ lọ́yìn kákọ̀ bẹ́ẹ̀ ká mẹ́fẹ́ bẹ́ẹ̀ ká kúrò ń bẹ́ẹ̀.
Ẹni tòrò àfẹ́ẹ̀rí ẹ tí a fún mi lówó.
Bẹ́ẹ̀ ni, ó ta fún yín nílé.
Kí ni fúra mi ti dénú? Fúra mi ti dé sí mi ni. Àwọn ọmọ tí ó sì fún mi nínú wọn ò sì lé. Àtòrí máa tó yè síkùn mi. Ìtọ́lákù kí n gbàgbé, àkàrà máa kà fún mi. Àkàrà máa kà. Ẹlẹ́tì fún lówó.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí á lè fẹ́?
Àfẹ́ẹ̀rí ni bàbá.
Àfẹ́ẹ̀rí. Eléyìí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ń bọ̀ lódì ni.
Èmi mo sọ̀rọ̀ bàbá, èmi mo sọ̀rọ̀.
Irọ́ mọ́ gbọ́hùn rẹ̀.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ́. Ẹjẹ́ mi náà wà ń wò yìí. Ara jara ó di, ohun jó ohun jáyà.
Ó di ni bàbá.
Ó di ni. Fún oníkọ́ nífẹ̀ẹ́nu ara rẹ̀ pé kú. Yóò ní kínní ní ó pa òun. Ibi tó gbàdí lọ́rọ̀ rẹ̀ o. Ẹ̀tọ́ láyé o. Ìjáyà.
Tuwálé bàbá mi.
Ègéènì rẹ̀.
Ègéènì mi bàbá, ègéènì mi kò sọ́ba bí yín. Ẹ̀já bí yóò sí nínú bú ọlọ́ọ̀sẹ̀. Ẹ̀yin nìkan lọ̀pọ̀ kan tí màálù fi ń dàgbà màálù ọlọ́ọ̀sẹ̀. Bàmí, mo ti rìn gan afárá sáfárá, ìgboro sí ìgboro, òkè sókè mo ti rìn ní jọmọ́. Ìrírú yín ọlọ́ọ̀sẹ̀. Àfẹ́rí gangan ọlọ́gbọ́n mo nídìí ẹ̀, ó ṣe kókó sáyé mi ọlọ́run. Bàmí, ẹ̀yin nìkan lẹ́nu ẹ̀ ní ọlọ́run. Ọ̀rọ̀ yẹn gángan nìyẹn bàmí òòṣà.
Ìjáyà.
Bàmí, ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa bàbá.
Mi rìn láìlè yín lórí Ọlọ́run gbọ́.
Ìjáyà.
Bàmí.
Ó ti price ẹ o.
Ẹ má jẹ́ pé.
Ó pè.
Àbẹ́ má jẹ́ pé.
Ìjáyà. Kóòtù tí ń ti dájọ́ rẹ̀. Dákun, ǹjọ́ rántí ibi tí ọ̀tá èmi rẹ̀ ti bẹ̀rẹ̀? Ẹ wọlé sísí lọ́wọ́ o. Ìjọba, kí ló pè mí àti ìjọba pọ̀? Ìjáyà.
Bàmí.
Ọ̀nkáwọn ọjọ́bọ̀ lé mi. Ọlọ́pàá tí nǹkan kan ò sì pè mí àtọlọ́pàá pọ̀ rí. Ọmọ mi, èmi èé jáde, èmi èé lọ́bì kankan. N bá fẹ́ dájọ́, kóòtù mi tèmi tí dájọ́ nù. Kí ló ṣẹlẹ̀?
Bàmí, kò rí bẹ́ẹ̀ o. Ìgbà tí ń bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ̀, wọ́n wà létí mi, under duress mo wà, kí n dẹ́lé mọ́ ọ̀nà mi ṣe pè yín bí ṣe lè lẹ̀wà.
Ṣé ọ̀wá mọ̀ ìyàtọ̀ owó àti dùrẹ́ẹ̀sì ló fi sọ fún mi pé òun gbówó bá bá mi? Ọlọ́run mọ́mọ́ yòówó ọ̀pá mi o. Tó o, can I help you, ọlọ́pàá?
Torí mi lọ kóòtù, ilé ẹjọ́ tèmi rè tèmi tí dájọ́. Ẹbí ìdá sọ̀rọ̀ tí ọkàn.
Bá mi, ẹ máa fọ lásìkò tá a wà yìí. Ọ́fíìsà, ìjáyà gangan ló dùn ìbá mi ò sá gangan tó ń jẹ́ kí n máa pàṣẹ nínú lójú mi. Àgbàlagbì tó ń pè lágbàlagbà náà ni.
Oh, I see.
Irọ́, ó ti ń parọ́ kọ mọ́ tí ń ṣe máa o.
Bàbá.
Ní mọ́ ń tẹ́ ẹ̀ fún o.
Bàbá.
Èmi ẹ̀ ṣe Professor Bẹ́là, ọwọ́ mi rèé o, èmi ẹ̀ padà o.
Mr. Man, you are under arrest. Ṣé máa tẹ̀lé wa lẹ́rọ̀ àbí ká fagídí wọ́ yín jáde?
Ló fọ́ nìsín. Are you above the law? Wọ́n ní you are under arrest, ẹ̀ ń rẹ́rìn. Officer, please hold.
Sergeant, handcuff him.
Ẹ mà ẹ màmá ṣe mà ṣe ẹ ní sùúrù. Kí ni máa ń ṣẹ̀ṣẹ̀ ọwọ́? Ẹ gbà mí, bó ti rí rèé. Tọ́ ẹ̀tọ́ láyé à ń kọ́ wùrè lọ́wọ́ oṣó, wọ́n ti fi mọ́mú gàrí sósó lọ́wọ́ ìjáyà, ó sì jẹ́ kémi rẹ̀ jọ fáńkọ́ọ̀fù ṣàǹkó.
Can you move now? Move! Move! Mr. Man, move.
Kí mò ń wò yìí, àṣẹ tiẹ̀ tó pọ̀ nílé mi. Ẹ̀jẹ̀ láyé o, ẹ̀jẹ̀ láyé, ẹ̀ máa ń parí náà mi. Èmi kọ́ mo ní àrínájò ní agbẹ́tù ọ̀gbọ́gìrì dẹ́gbàlá ní àpáta. Mo mọ̀ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta nǹkan kan gbọ́dọ̀ tá bẹ́ẹ̀. Èmi ọ̀gá ẹ̀yin ní àwọn abẹ́jú kọ́ bí dé mi lẹ́kọ̀ọ́ bọ̀ wá bá. Ìwà ọkọ̀ rẹ̀ ti jẹ́ Gabriel lórúkọ mi. Gabriel, Gabriel bẹ́ẹ̀ni mo pe ọ̀dọ́ kan lónìí, ẹ̀yin tọ́lá yóò ẹ bá fọkọ̀ ìyá rẹ̀ kú. Mo wá fọkọ̀ rẹ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹja gbófinró tẹ wà ní àyìn lónìí lónìí báyà ti ń jẹ́ Gabriel. Ètí ń bá wí kọ́ ọ̀rọ̀ mọ́. Ẹ mọ̀ ṣubú kẹ́ mọ̀ dìde. Ẹ mọ̀ ṣubú, ẹ mọ̀ dìde. Ṣubú ìwà ọ̀fẹ́ ìlànà òfo èkúrẹ́ náà wúlù òfo ayé náà wúlù òfo gbogbo náà fún ìlànà àṣàṣì tó mọ̀. Gabriel lọ jẹ́sẹ̀ èdè mi wí kó mú ọ sẹ́ mọ fọ́tẹ́ wà kó tẹ́ mọ́ náà. Àwọn tẹ́ kọ́ ní oṣù.
Báwo ṣe bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀.
Bá tẹ́lẹ̀ bá tẹ́lẹ̀ bá tẹ́lẹ̀ bá tẹ́lẹ̀ lọ tẹ́lẹ̀ lọ tẹ́lẹ̀ lọ.
Ẹ̀kọ́ tọ̀dọ̀ orí ọ̀dàlẹ̀ ìwọ kẹ̀kẹ́ lẹ́mu.
Ẹ bá tú ẹ bá tú ẹ bá tẹ́lẹ̀ lọ.
Ẹni tó wà lẹ́gùn yóò gbé ọwọ́.
Ọmọ wà ní dúrẹ́sì ní dúrẹ́sì ní. Bàbá mi gbàgbé.
Ó ti gbàgbé. Tọ́ba jẹ́ pé ń jẹ́ náà lọ́hùn tí a bá mú mi lọ, sọmọ mi ò ní ti dọmọ ọlọ́mọ. Ẹ àbí ìkó ò ní ti bàjẹ́, iná ò ní ti dilẹ̀ lẹ́yìn àtúntò jẹ. Elétò àwa ṣe nítorí pọ̀ lójú lọ fi ń wá mi káàkiri, ọ̀fẹ́ tẹ̀yìn gbèrú mi. Ẹni tó tún mú wá ìbọn mu ti mọ̀tọ́ náà ti jẹ́. Mo fún ọ ní ìṣẹ́jú 2 ká fi ṣera wa bí torí wọ́n ṣe ọ níbi.
Bàbá mi.
Ìṣẹ́jú 2 yẹn mo ti ń kà á o.
Àbí kò sí ìṣẹ́jú kankan bíi bí o kò sákòókò ló pẹ́ mi. Ẹja rẹ̀ kò sákòókò. Àbí ẹ má ṣe bẹ́ẹ̀.
Èmi ṣe tán tèmi. Èmi jáyà ló kọ rẹ tí jẹ́. Mo wá fọkọ̀ jáyà, mo fi gbé ọ̀rẹ́ rẹ̀. Ẹ̀tọ́ láyé o. Ẹ bá fọkọ̀ ìyá wọn kún. Ojú wọn bá gbà.
Bàmí. Bàmí. Yọ.
Bàbá.
Bàbá jọ. Bàbá yóò ṣe bẹ́ẹ̀. Bàbá.
Ẹ bá wájú ká wá. Ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀ ti wá. Wọ́n mi jẹ́ wa. Ẹnì jẹ́ máa da bánu. Ẹnì jẹ́ máa da wọnú. Kẹ má bàa máa kọlù kiri. Ẹ fún yín lárí hàn. Èmi ọ̀dájú débẹ̀. Kí n fọyàn lójú kí n má fún lọ́pàá tí rìn kò ṣeé ṣe. Ẹ̀tọ́ láyé ẹ̀ bá ń kọ́ pa wọn. Ẹ ṣeun.
Bàbá, mo ti rí wàhálà tó kó wá sí.
Ọ̀gbẹ́ni fáwọn ara jàre.
Ẹ tí kan wàhálà. Ẹ gbà ẹ gbà lọ́wọ́ mi ká. Ẹ bẹ́ẹ̀ dánú kan ẹ dànù.
Bàbá ẹ jọ̀ọ́.
Ẹ ń dẹ́ ẹ gbà ókè.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ mọ kankan.
Ẹ jọ̀ọ́.
Ẹ sì rìn.
Bàmí òòṣà, ẹ má ṣe báyìí fún mi òkú.
Má jù mí lẹ̀, má jù mí lẹ̀.
Má jẹ̀ lẹ́ bá wọ ọ̀gbẹ́ni jáde rìn.
Ẹ wá dúró, ẹ dúró. Ó ti dá a báwọn, ó dá a báwọn. Ẹ máa làbá àti Musa, àlàbá Musa, ẹ wá tẹ̀léra yín, ẹ máa ṣe bá bí àlà.
Kọ́bọ̀ kọ́bọ̀
Wàhálà ti dé.
Orin yóò dùn lẹ́nu báwọn fẹ́ẹ́ ní fèmí lẹ́kọ̀ọ́ kí n tiẹ̀ jáde.
Àṣírí ààbò bá bí àlà.
Bàbá, ẹ jọ̀ọ́.
Bàbí òòṣà, ẹ má ṣe báyìí.
Bàbá, ẹ jọ̀ọ́.
Tọ́ bọ̀ náà.
Kí ló dé, ẹ̀gbọ́n mi? Ẹ calm down now. Iṣẹ́ làwọn wà lọ ṣe fẹ́ lọ jà bẹ́ẹ̀ ni. Ẹ̀gbọ́n mi, níbo níbi tẹ́ sọ pà ń lọ gangan?
Ah, nígbà débẹ̀ bá a bá ti kọjá sanbọ́ọ̀dì táwọn wò lọ́wọ́ òsì ibẹ̀ ni.
Ok, ẹ dẹ̀ sure pé wọ́n gbé job vacancy síbẹ̀, ẹ sure pé ẹ rí?
Sọ lérò pé wọn ò mọ̀wé ni? Mo ní mo rí i pé wọ́n ń wáṣẹ́, kódà mo ní kẹ́nìkan ó béèrè, wọ́n ní wọ́n ń wáṣẹ́ ń bẹ̀. Ó sì mọ̀ pé wọ́n làbúrò tí mo ní tó ń wáṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ní sí ọ.
Ẹ̀gbọ́n mi, I'm thinking of something. So nǹkan tí mo feel pé ó máa ṣẹlẹ̀ lẹ́yẹ, I think ẹ calm down now. Ṣe bí iṣẹ́ la fẹ́ lọ gbà mí, kì í ṣe pé a fẹ́ lọ jà.
Mi ni ah, bú ọmọ tó ń gbénú mi.
Okay, so this is what I'm thinking here. Mo feel pé since tó jẹ́ pé a ti fẹ́ débẹ̀, mo kàn wò pé bí akẹ́yìn kan dúró ń bí, kẹ́ dúró dè mí, kémi kan sáré lọ. It's just to present my CV and do the necessary interviews. Kò ní pẹ́ rárá, mo dẹ̀ máa bá yín bí, àdé máa lọlé.
Ẹfun, ẹfun, dákun, ṣé ọ̀fẹ́ kọ́ rí ẹ mọ́ mi ni? Ẹfun, sọ tún bẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Sọ ọ̀fẹ́ kọ́ rí wa
Ah, ah, not today, please, please. Ẹ má tẹ emotions bọ́ now. Kí ni gbogbo eléyìí sìn ẹ? Ojú títì la wà.
Èyí tó láyé, ẹ̀wọ̀n tábúrò mi ń ṣe fún mi, ẹ fún èmi kọ́ ni so ṣe ń ṣe rí mọ́yàn ni.
Ẹ ṣe rí mọ́yàn.
Ẹfun, sọ fẹ́ mọ sáwà mi ni.
Ẹ ká ìnà.
Mẹ́mi mo bọ̀ ríṣẹ́, mẹ́mi mo bọ̀ ríṣẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ ṣoore yín délẹ̀ mi ìsọ̀kan tó bá mú kan ní kẹ́ dúró dè mí kí n dẹ̀ lọ kí n sáré ṣe interview yẹn pápápá.
Ẹ dákun, ṣé wọn ò ń ṣèèyàn ni? Ọ̀ya, ń mọ̀ padà lọ sílé lọ́rẹ̀ wá sí ẹ̀rẹ́ ń bò mí.
Ẹ dúró, ó yẹ ẹ dúró. Má ṣe báyìí fún mi now, this is unfair. Ẹ ṣoore yín délẹ̀ now.
Àjọ débẹ̀ ni n lè dúró. Ah, ṣé mo wá kéré nú ayé ni?
Ó dá ẹnì ṣó. Ẹ dúró dè mí náà, ṣé mo mọ ibi tá à ń lọ ni? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, tá a bá ti débẹ̀ mi ní kẹ́ jẹ́ kí n sọ̀rọ̀.
Ìwọ náà lọ sọ̀rọ̀. Ah, ṣé mi mò ń wá sẹ́ni?
Mo kàn sọ fún yín ni, you know I love you, right?
Èmi náà love rẹ.
Thank you.
Àgò ó àgò onílé mú kàgò àgò ó onílé mú kàgò àgò.
Ó ti tán ní màá tí ti sọ fún ìtẹ́lẹ̀. Aunty, ẹ rà mà.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́, ta lẹ béèrè o?
Okay, yeah, I'm actually here for the job vacancy.
Okay. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹ ń wáṣẹ́ ni àbí àwọn? Torí àwa ọlọ́dẹ ń bí o.
Orí mi tọ̀nà lẹ̀, ta lẹ ń pè lọ́lọ́dẹ? Jagunjagun ni mímọ yàtọ̀ sọ́lọ́dẹ. Ṣé èmi lẹ ń pè lọ́lọ́dẹ? Ah, ó ti dè sùnmọ́ àwọn, ó ti dè sùnmọ́ àwọn.
Ẹ̀gbọ́n mi, dáràn.
Èmi lẹ ń pè lọ́lọ́dẹ.
Ó ti dàbí mi àti yín ti sọ tẹ́lẹ̀. Aunty, please just ignore him, yeah? Wọ́n kàn bá yín ṣeré ni, he's my brother. And in fact, àwọn ni wọ́n jẹ́ kí n mọ̀ pé ẹ need òṣìṣẹ́ ń bí. So I'm here with my CV. I studied business administration.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, a ní lè gbà yín bí báyìí. I'm so sorry. Ẹ má bínú.
Ẹ fún, ẹ fún.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń pè mí fún? Ẹ fún wo lẹ̀ ń pè? Kí ló dé? Kí ló dé tẹ̀ ń pè mí? Kí nìkan tẹ̀ ń pè mí fún? Ẹ̀gbọ́n mi kọ́ lé oṣó. Ẹ jọ̀ọ́, kí nìkan tó ṣẹlẹ̀ náà tó fi jẹ́ pé ẹ̀yin àti ìwà wèrè báyìí five and six nìyí? What exactly is the problem? What is it? Eh? How long will this family continue to affect my life? Ṣé mi ní live life tèmi ni, ẹ̀gbọ́n mi? Kí ló ṣẹlẹ̀ gangan? Irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ yìí? Nígbà tẹ́ fún mi lóúnjẹ tán, tẹ́ tún fògùn ìyàgbẹ́ sí. Mo ní kẹ́ jẹ́ kí n dá nìkan lọ bẹ́ẹ̀, mo ní kẹ́ júwe fún mi, mo máa débẹ̀, ẹni rárá àfi kẹ́ tẹ̀lé mi. What exactly do you even know about seeking for a job? Kí lẹ mọ̀ tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ní tẹ̀ ń ṣàyé mi báyìí? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ yìí? Ókè, kí ni mo ró dẹ́dẹ́ tí mo kàn dúdú fún? Kí ni mo kúrò lé fún? Ẹ̀gbọ́n mi, kò dáa báyìí, kí ló dé tẹ̀ ń ṣàyé mi báyìí?
Ẹfun, ẹfun, fọkàn ara rẹ balẹ̀. Sọ̀rọ̀ ọmọbìnrin tí ò fọ́n sẹ́wọ̀n, wọ́n pa kílẹ̀ tó sùn.
Ẹ wọ́n bí yín rẹ̀, ẹ̀gbọ́n mi. Tẹ́ bá try ẹ̀, tẹ́ bá fi ọwọ́ kan ọmọ lọ́mọ, tẹ́ bá fi ọwọ́ kan ẹ̀, personally báyìí ni máa wọ station. Mo dẹ̀ máa kọ statement pa yín, máa make sure pé ṣẹ̀ wọ̀n. Ṣé ti gbọ́ kọ́ lọ tì yín mọ́bì kan?
Kẹ́ má exist mọ́ tó ní bẹ́ẹ̀ ṣe wà yìí, zoo ló fi tì yín, kò yẹ kẹ́ máa gbé láàrin èèyàn. Ẹ̀yin náà ìwú bẹ́ẹ̀ yẹn ṣe. Tẹ́ bá dẹ ẹ wò ó, ẹ má tẹ̀lé mi o, ẹ̀gbọ́n mi, wọ́n máa dá èmi àti mo, ẹ má tẹ̀lé mi please. Ṣé ní mo yé display wèrè lórí títì, ẹ má tẹ̀lé mi o. Wọ́n ní pé kẹ́ má ẹ wò ó, àwọn dẹ̀ máa dé. Ọbẹ̀ yẹn ṣe láì ṣe animal. Ọ̀yà ẹ wò ó.
Kọ́lé oṣó kọ̀mándà ni kábẹ̀rẹ̀ láti ìpìlẹ̀. Oṣó pè mí ní bàbá kọ́lé oṣó tó fi táìtọ̀ ń dára. Tó bá rí wọn kò wá bí ìsagbá. Tí wàá fún stories that touch
Tó bá ti bí ẹ̀dá kó cross.
Later later.
You guys not fight now. You guys should calm down.
Ilé ṣe mo fẹ́ jà ní.
Jesus! Why do you push her?
Push wetin?
Eh? Ah! Eh? Ah! Alpha, she's not breathing. You have killed her. Eh? Jesus! Babe, check her, check her.
Hold on, guys.
Ọdún wẹbọ, ọdún wẹ̀tù, àkísà tó bá ti dágbére àti ìgbà abẹ́rẹ́ ò dàdúró wa.
Orúkọ ló pa o.
What happened there? Kí ló ṣẹlẹ̀?
Sir, we're here.
No, it's not me. No.
Fẹ́rànmi, who's Bolaji?
It's not me.
And she's dead.
Ah! Ó ti pààyàn.
No, sir.
You are a killer.
No.
You killed her.
Yes.
That's beautiful. I will first call the police, then I will call your parents.
Yes, sir. Ẹ má fìyà jẹ aláìṣẹ̀ o.
What do you mean by that?
Owó làmọ̀rọ̀ bí ní Ọ̀yọ́.
Oya, ẹ wọlé lọ, go inside, ẹ wọ kíláàsì lọ, ẹ padà síbẹ̀.
Kí ló mean by àmọ̀ràn bí ní Ọ̀yọ́ lẹ́ẹ̀kan yẹn?
Kò lè yí ẹ.
Tí ò bá tiẹ̀ yé òun, jẹ́ kó yé mi, má sọ wá sínú òkùnkùn náà.
Ẹ wo, kó ló wọ́n má gbàgbọ́dé ni o. Ṣẹ́rí ọmọ tẹ́ ń wò yẹn, ó ti kú látànà. Ó kò pàdé sábà bí ẹ̀ lónìí ni.
Àwùsù, Jesus Christ.
Ṣùgbọ́n báwo ni wọ́n ṣe mọ̀?
Ìwọ ni báwo ló ṣe mọ̀? Oṣó Wándé, ọmọ oṣó kọ́ ni. Máa bí foolish question.
Wo, èmi ń lọ ilé wa.
Mama di mama.
Sáńdì mi.
Mi ò ní ìyá òṣì. Ẹ wo mama, àwọn ẹja tuntun tí mo kó wọlé wá fún mi lélẹ́yìí o.
Àwọn ẹja yìí mọ̀ gbẹ.
Very fresh.
Àwọn ẹja yìí mọ̀ fresh pa gan ni. Àwọn iṣẹ́ tó le lọ kó wá.
Ọlọ́run ṣe.
Àwọn iṣẹ́ mọ́là, iṣẹ́ dẹ́bùtì, àwọn iṣẹ́ pírẹ́sídẹ́ǹtì. Ọmọ ìdúró tán, èyí náà ọ̀sà prapra.
Ọlọ́run ṣe.
Sáńdì mi.
Mama di mama.
Ó tún gbé débẹ̀.
Ọlọ́run.
Yóò dáa fún ọmọ ẹ̀. Sọ wá rí fún àwọn nǹkan tó ń ṣe fún mi. Ọ̀ ń jọ mí lójú, ọmọ gidi ni ọ́, yóò dáa fún ọ.
Ó yá, ó yá, turn around now.
Ó yá, 360.
Turn 360. Gègé, mama ṣe ń rí. Ṣe ń bá.
Ọ̀ bá yóò dáa fún ọ Sáńdì. Ogo rẹ̀ dúró ní ọ̀sẹ̀ tí màá mọ́ kàn.
Ó yá, ó yá, kí mama.
A ti kí wọn lẹ́ẹ̀kan.
Ẹ tún wọn kí.
Ẹ káàsán máa.
Ẹ káàsán, oyin gẹ́ tutù délẹ̀. Káàbá ìfún yín lọ́sẹ̀ báyìí gbogbo ẹ̀ ọmọ lọ ni.
Ọlọ́run, ṣé mo nǹkan transformer ti wà nìyẹn. Tí ò bá sí Oṣóbọ́lá kò lè sí àwa o. So kẹ ṣe kí ni, kẹ couple, kẹ behave well.
Bí mo ṣe rí inú ẹ̀mí, ó dàbí pàgbára ẹ̀sùn mọ́ àgbẹ̀dẹ méjì ọ̀run òun ayé.
Ó tó ọba wọn, èmi ló porúkọ rẹ̀.
Mr. Akilolu ló ń jẹ́.
Gúgù mi ò bá mi wọ̀ wá. Ó fi kàn lójú oníta kédékédékédé. Fìrífìrí lójú ń rí bú. Ẹ̀yin tó láyé o, gúgù mi o, ó yá lọ rèé wò wá. Mo fẹ́ mẹ́ni tó jẹ́ gan-an. Haba gbas kẹlẹlẹ ṣe mọ́tàn sọ́wọ́ndé ẹni ńlá ni wọ́n ń sọ̀rí pírísípà rẹ̀ ń èèyàn tó nípọn lòun náà nínú ayé kò kéré rárá, àmọ́ á jẹ́ kó yẹ pé ọmọjọmọ lọ.
Nítorí pé bó ṣe wà ń abẹ́rẹ́ ni wọ́n fi ń gúnyán, òru nirú wọn ṣèpàdé ìmùlẹ̀, ọ̀nà rẹ̀ jìn nínú ayé, ó jìn bí kòtò. Àmọ́ bàbá fi gbálùgbá, ìwọ náà mọ̀ pé kan ó dùn jù kan lọ. Ọgbọ́n ló lò ó. Wọ́n sì bá bàbá mi sọ̀rọ̀ lórí rẹ̀ kí igi rẹ̀ mọ́ lọ rẹ̀ dí àgbàrá rẹ̀ lọ́nà. Sọ mọ̀ pé ìwé òun ó di dandan kó kà tán.
Mo ti gbọ́, àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀rù bá ọ̀dọ̀ tèmi o. Ẹni tó fẹ́ wọnú ẹ̀ òun lẹ̀rù ń bà.
Ṣé wọ́n lọ́mọ ju ara rẹ̀ fún mi ni?
Nǹkan ní kí n sọ fún yín náà ni.
Mo ń gbé ọ débẹ̀ ni pé ọgbọ́n láyé gbà. Ọ mọ̀ pé ayé pógún, ayé pọ́gbọ̀n, ibi ojú ayé pé sí ni wọ́n ń pè láyé pé. Ayé jì, ayé fẹ̀, ayé ò dúró lójú kan. Sáyé tó jì bí kànga. Ohun tó gùn ni wọ́n ń pè lóògùn. Mo mọ̀ pé lóòótọ́ làwa náà lóògùn la lógún, ajogún rẹ̀ ni. Àmọ́ ńgbà míì ọgbọ́n àmọ́ ọ̀jágbára lọ. Mo mọ nǹkan tí mò ń sọ o. Sọ̀rọ̀ mi yé ọ, torí náà mo júwe ara rẹ̀ fún mi mọ́. Yóò dáa fún ọ. Ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ni ó jọ. Gbólógì mi ní bá bímọ tí ò jọ ọmọ rẹ̀ kọ́. Mọ̀ gún wọn lọ sọ́wọ́ndé o. Mọ̀ ṣe bó ṣe wọ́n lọ. Mọ̀ lala pípò. Mọ̀ sá wọn lọ. Bí wọ́n bá fọ́gò kí wọ́n tó gún ọkọ̀ gún wọn. Mọ̀ nà wọ́n lọ. Jẹ́ kí wọ́n mọ̀ pé ọmọ kan ló sóde. Èmi mọ bí ọ o. Kò sọmọ náà tí ó jọ ṣẹta lélẹ̀ ìsára wa ni ọ́.
Ara yín kọ́ ó jábọ́ látọ̀run.
Ẹ̀fun ẹ̀fun àbẹ́ ẹ̀fun hábà gbàs kẹlẹ́lẹ́ èmi ní sọ́fun.
Ẹ jọ, kí ló tún ṣẹlẹ̀ o?
Kí mo sọ fún ọ gbọ́ ṣẹlẹ̀.
Kí ló dé?
Adélódé tá a fi ń pè lọ́ba.
Ẹ̀gbọ́n mi, mo ń gbọ́ fìrífìrí ẹ̀yin àti Oṣówándé gbogbo nǹkan tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan. I hope you are not trying to do something that will affect this boy's education. Ẹ ẹ̀gbọ́n mi.
Wọ́n sí sẹ́ what was he? Was he was? Is he your child? Is my child.
Ìwòsíwòsì ni ẹ̀gbọ́n mi. Èmi ò kúkú bá yín jà o, tiyín náà ni mò ń ṣe. Ọmọ yìí ó gbọ́dọ̀ kàwé kó dẹ̀ kàyege.
Bó o bá ń wọ́ ọmọ kí ni sí ọ? Ọ sì mọ mọ́nítọ̀ èmi àtọmọ mi. Bó o bá ń wọ́ ọmọ tó fẹ́ control, tọ́mọ sọ bí ó ṣe sáyé rẹ̀, ọ sì lọ rè bímọ. Ṣé tírù rẹ bá wa bímọ sáà ló kéré ni?
Ẹ kí ló wá dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí sínú tèmi o. Ẹ má jẹ́ ń lóyún kóyún tó dé. Ẹ wo, mi ò kúkú bá yín jà, tiyín náà ni mò ń ṣe. Ẹ fọmọ yìí lẹ̀, ẹ jẹ́ ó kàwé. Ẹ má sọ di dàbí ti dà, ṣẹ gbọ́?
Ó yá, ń pọyún sínú rẹ báyìí.
Ẹ má.
Ọ di oyún ẹ̀mí mímọ́ tó sì bí, ọ lóyún jọkọ̀, ọ sì bí jọkọ̀ náà.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má jẹ́ ń lóyún ẹ̀mí mímọ́, ẹ má bínú. Ẹ pẹ̀lẹ́.
Eyes? Was he was? What was he? He was.
Mama, mama, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀ látàárọ̀.
Sandy.
Ma.
Sójú rẹ̀ fọ́ ni. O ò ríran. Àwọn wo ló mú wánú ilé mi ná? O ò lójú ni. Ìwọ, kí ló kọ rẹ? Mo ní ta ni ọ́?
Jẹ́mi ní òun ló kọ mi.
Jẹ́mi ní òun. Ọdún inú mi mo pè ọ́. Ọdún inú mi mo pè ọ́. Mo pè ọ́, mo fẹ́ fojú inú ríran. Ẹ mo sọ bẹ́ẹ̀. Sandy.
Ma.
Sójú rẹ fọ́ ni, sóòrí pẹ́yìn lọmọ ìkọ sí mi.
Mama, ẹ̀yìn báwo, ojú ló kọ sí wa.
Sóòrí ran ni. Wọ́n lẹ́yìn ló kọ sí mi. Jẹ́mi ní àbí kí ló kọ rẹ? Ojú ló yẹ kó kọ sí mi. Ta ni ọ́? Mo ní ta ni ọ́?
Ìyá, kí ló dé? Ẹ wò, Kẹ́mi ó tẹríba fẹ́mi o.
Kẹ́mi ó tẹríba fẹ́mi fún wọn, ìwọ àti ta.
Oṣówándé, jọ kí ni nǹkan tó tún ṣẹlẹ̀ nílé ìwé ẹ̀ báyìí?
Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ní school mi. Èèyàn kan ló fẹ́ máa dún bí egungun, èmi náà dẹ̀ dún bí orò.
Oṣówándé, lílé ètò tuntun ń dún bí egúngún tó ń dún bí òrò kiri ń sìn. Oṣówándé, I'm begging you, please. Mi ò fẹ́ kí anything kó affect education ẹ o. At least kémi àti ẹ tiẹ̀ dá yàtọ̀ nù family yìí. And I know it is only by education that we can restructure this family. Please, I'm begging you now. Eh?
I know your intentions are good, but at the same time, mi ò ṣàlè lajú mi lẹ́kítà lùbọ́ kó wọ̀ tí bá máa kàwé yege, bá ní láti dúró déédéé torí oríire ò gbójú bọ̀rọ̀.
He has a point though.
Nígbà táwọn náà níyé máa tọ́ wèrè.
Lórí fọkàn rẹ balẹ̀ sọgbọ́ àwọn àpáàdì ìgbàlérò tí ń sojú bẹ́lìbẹ́lì bí ètí ọ̀jẹ̀ bẹ̀rí iṣẹ́ ọwọ́ wọn nu.
Báwo mi kí ni ìṣẹ̀lẹ̀?
Over over, àbúrò rẹ̀ mà ní Òṣòbọ́lá.
Èmi ló ṣe.
Wọ́n láwọn kan yọ sí òun ni màá ń fi lọ́kàn balẹ̀.
Ṣé lẹ́kọ̀ọ́?
Lẹ́kọ̀ọ́.
Ẹ jẹ́ má dà mí kí n lọ rè bá wọn, ẹ jẹ́ mú wọn lẹ́kọ̀ọ́.
Kékàdá.
Mélòó lára wọn ń lo Èkó bá mi?
Àní kékàdá.
Ọ̀rọ̀ kí ló wá kàn?
Hello.
Bá mi, let my brother dey come now, abeg. Abeg, let am dey come na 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 na. Ọmọ ẹ lè padà wá, ẹjọ́ mọ̀ bọ̀, abeg now. Eh?
Ẹ̀gbọ́n rẹ̀ ò wá.
Kí ló dé tí wọn ò lè wá? Let am come now, abeg now.
Ẹ̀ ń tó ṣe
Bá mi. Ó dà, ẹ jẹ́ n bá sọ̀rọ̀.
Tó bá má bá sọ̀rọ̀. Ẹ̀ ń tó ṣe ni ọ̀sàmọ̀sí aládìí.
Yeah, I know am na. Iṣẹ́ aládìí mọ̀ mọ́ ẹ̀.
Ó ní kọ́ lọ́rẹ̀ ló fi wọ́n gbogbo lé tó bá ti á di lọ́tùnla kọ̀ wá.
Kí n máa bọ̀. Ọ̀dà dey scare na jẹ́. I don dey scare o. Ọ̀dà, ń pè yín later. Iṣẹ́ aládìí.
Kọ́lé oṣó.
Èmi ò nífẹ̀ẹ́ síbẹ̀ ṣe ń ṣe yìí o.
Kọ́lé oṣó, ọ̀rọ̀ rẹ̀ sú mi o.
Mẹ́rin náà lẹ sọ fún mi pé ogun la wá jà láyé.
Ẹsẹ̀ àní kéèkàdá. Ọtí fàdáyọ ní sílé gbogbo ogun ràdá ni.
Ṣé wọ́n mọ kógìrì wò bá burú mi lẹ́kọ̀ọ́ ni tó sì dúró mi kọ́lé oṣó? Ẹ jẹ́ má dá mi kí n lọ rè bá wọn.
Eré ló lè gbójúlé àdá yìí náà ni. Ṣé sísá ní kàn báyìí?
Kí ló wá kàn bá mi?
Ntí kàn mọ́ sọ, ntí mo ní o ṣeun ò ní kàn jẹ́ kó ṣe náà. Ọ ti gbọ́.
Mo ti gbọ́, ẹ fún mi fóònù, ẹ jẹ́ n pè padà, mo ní tí mo fẹ́ bá sọ.
Má pè, má pè.
Ẹ jẹ́ n pè bá mi.
Má pè, má pè, má pè, má pè. Ẹ wá lọ, ẹ wá lọ bá ń dá kókó wá.
Bá mi, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ní fúra, ẹ tún fẹ́ mọ̀ mú kókó.
Ẹ kí á ní kí wọ́n á ṣe.
Ṣé ẹ fẹ́ kí fúra dè nínú yín ó di tonímọ̀ ṣàánú ni?
Kí á ní kí n máa mú, kí n má jẹun. Èmi ò mú kókó o. Àwọn dínkì kókó o. Wọ́n dínkì kókó.
Bá mi, tẹ́ ẹ bá mú kókó yóò àdìmọ̀ fúra yẹn, ẹ̀yin náà wo ni tẹ́ nǹkan báyìí, ẹ rí pé fúra dè nínú ó tún ti ń wá sókè.
Ó sì rà kà sí.
Hi, Richard. You scared me.
I'm sorry about that. Ẹfun.
Hi.
Báwo ni, how are you?
I'm fine. Ah, ah, ó tó ọjọ́ mẹ́ta o.
Right. It's so good to see you. Mo gbọ́ pé o ti graduate.
Of course, mo ti ṣetán. Iṣẹ́ ló dé kù táwọn wá kiri báyìí, kọ́ ló ń ṣàánú wa. And you too, mo gbọ́ pé private university kan ló lọ ń gbà tó kúrò school wa ń gbà yẹn.
Well, yeah. In fact, I graduated 2 years ago.
Really?
Mo mọ̀ pé private institution, a máa ń fast.
That's true. That's true. It's good to see you.
Ah, sorry, my bad. Can I have your contact? Because mo change line.
Of course.
All right.
No problem.
Yeah.
This is mine. Hello, sir. Yes, sir. Mo ti wà níwájú building yẹn. Yes. Mi ò rí address kankan, sir. Address building náà ni. Hotel address bí báwo, kò yé mi, sir. Kí ni mo fẹ́ wá ṣe ní hotel, sir? Ṣé bá ọ́fíìsì lẹ ti ní ẹ máa ṣe interview fún mi? You know, don't worry, sir, don't worry. Ọ̀rọ̀ yín ti yé mi. A ní kẹ́ má worry sẹ́, ẹ díṣẹ́ yín mú, kò sí wàhálà. Can you imagine? What is going on in this country? Tọ́lání! Tọ́lání! Ah, Tọ́lání!
Kéní, mo kejì, mo kẹta, mo kẹrin o. Mo ní mo kéní, mo sì kejì, mo sì kẹta, mo tún kẹrin. Èmi ọmọ onílé ni àgbọ̀nrín òkè tí ń kọlà bí ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀. Èmi lòkùnkùn tó gbàgbó gbére mọ́gbó lọ́wọ́.
Kí ni o mú kàn?
Ọ̀tún mọ́ kàn.
Kí ló mú lù?
Mo fò sí ìlú.
Kí ló mú fà á?
Fẹ́ ṣe ọ̀tún fà á.
Kí ló mú pa á?
Mo fẹ́ ṣe òsì pa.
Máa wọlé bọ̀.
Mo kí yín ní iṣẹ́ àbúkù yìí. Mo kí yín ní mòrè àbáyọ, mo kí yín di òkú dẹ́ta, mo kí yín lórí ìta mẹ́ta gbàǹsà láà. Nǹkan ṣe mí, mo wá sáde yín ni kẹ́ ẹ gbà mí, ẹ gbà mí.
Kúrìn kú ewu odò láì fara bomi.
Bàbá mi, ẹ ti mọ̀ kí n tó mọ̀, ẹ sì ti rí kí n tó rí, ẹ ṣàánú mi.
Bẹ́ẹ̀ni, ó pẹ́ tí mo ti ń jáwé ọmọ mọ́ rí ọmọ tuntun. Ò mọ̀ ní mí tó mọ tẹ́nìkan ò mọ̀. Ó ráwọn tí ń bá ó fáwọn alágbára ni wọ́n o. Wọ́n lágbára, wọ́n lóògùn, kódà wọ́n lóògùn jàrọ̀ ní lọ. Bẹ́ẹ̀ni, àmọ́ bí àṣírí wọn ti tú rèé, wọn ò mọ bí ògùn gùn dé. Oògùn tó gùn títí títí tí ò lópin là ń pè lóògùn. Àfi ẹ̀dá kan tó bá mọ bí òkun àtọ̀sà, tó bá mọ bí wọ́n parí sí, ló lè pòun lóògùn. Tèmi kìíní yìí ó sì gbà pé ó lóògùn, kò sẹ́ni tó lóògùn jùlọ. Ibi tápá tìyẹ́ ti ká wọn nù. Apá wọn ò ní ká o. Apá ọ̀tá ò ní ká o. Apá wọn ni wọn kì í ká bí oko.
Àṣẹ bàbá.
Apá àtẹ̀wọ́ kì í kálé.
Àṣẹ.
Ẹsẹ̀ kì í kọ́nà.
Àṣẹ.
Apá wọn ò ní ká.
Àṣẹ, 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 àṣẹ.
Ọmọ mi.
Bàbá mi.
Kí ló fẹ́ kí n ṣe?
Àṣẹ, ẹ ṣàánú mi. Ọmọdé mi ti wá sálọ gbà yín bẹ́ẹ̀ jẹ́ kó gbà ọgbà mi. Ìtọ̀ yìí ni ara kéré. Àárọ̀ ìtọ̀, ọ̀sán ìtọ̀. Ilé rìn láàrin ìgboro mọ́ ṣe ni mò ń tọ́.
Àṣejẹ ni. Àṣejẹ ni wọ́n sì fún ọ. Tó sì jẹ. Ó wàá láṣejẹ táwọn wí yìí. Èmi ò jẹ́ kí ewé rẹ̀ ó pé kí egbò rẹ̀ lékan. Àmọ́ mo fẹ́ kó o sá bólógùn ṣe pé o sá o. Àṣejẹ ìta gbangba ló ti jẹ́. Ó ṣeé ṣe kó ṣẹ̀ǹkùlé ilé rẹ̀, ó lè ṣèwájú ilé rẹ̀, ó ṣáà ti jẹ́bi tí ojú rẹ̀ ó ti mọ ọkàn sọ́mọ̀, tí àtàrí rẹ̀ ó ti mọ orí sọ́mọ̀ láìláì, ibẹ̀ ló ti jẹ́. Bó o bá ti wá sá bólógùn ṣe pé o sá, tó o ṣe bólógùn ṣe pé o ṣe, ogun à ń tọ̀ bí àkèré àbìtọ̀ yẹ̀rìyẹ̀rì, ìyún ó dópin. Lẹ́yìn ìgbà òun, àwọn àmọ́ ìgbésẹ̀ tó á gbé lórí àwọn ọ̀tá rẹ̀.
Bàbá tí yóò bá jẹ lè dá títọ̀ dáná, àwọn àtú ẹgbẹ́ jíjẹ tún ṣe kí wọ́n ṣe lákùrá mú nìjẹ́ ẹkùn, kí wọ́n padà lọ kí wọ́n pa gbogbo wọn.
Báyìí, èèwọ̀, ogun tó délẹ̀ yóò gbọ́dọ̀ dájà mọ́. Ogun àjọjà ìrẹ̀ ni.